O ẹ̀yin èèyàn. Ọlọ́run kejì ọ ẹ̀yin èèyàn ṣọ́yẹ̀ yín ayélujára ẹ̀bẹ̀rọ. Ibi ẹ̀dá fojú wọn sí ni ó ìwẹ̀ ẹ̀dá máa yẹ gbóná. Ẹni bá ń kérora ayé abáke wọ́n tún ṣe yẹ̀gẹ̀dẹ̀ ibi ẹ̀dá fojú sí ni ó. Ojú la rí ayé ń bẹ níkùn, ojú la rí kọ̀rọ̀ ń bẹ láyé, afẹ́fẹ́ ò máa fẹ́ gbígbóná, báfẹ́fẹ́ bá wá fẹ́ gbígbóná o, ayé ẹ̀ fura. Ibi ẹ̀dá fojú wọn sí ni ó. Ìwé ẹ̀dá máa yẹ gbóná.
Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa, ètò Gbàgede Ọ̀rọ̀. Àlejò wa ti wà níkàlẹ̀ ní sẹpẹ́. Ẹ jọ̀ọ́, àlejò wa, ẹ bá wa kí àwọn aráalé.
Honourable Akọ́ládé Àjàsá ní orúkọ tèmi. Ẹ kú kalẹ̀ gbogbo ẹ̀yin aráalé, àwa lè máa máa rí, ẹ̀yin làwa máa máa bá o.
Ní ipò chairman local government ẹ wa yìí, a mọ̀ wípé ẹ máa ń fún àwọn mosque ní owó epo every Friday, àwọn churches ẹ máa ń fún wọn ní owó epo every Sunday fún services láti fi ran iṣẹ́ Olúwa lọ́wọ́, and then àwọn students wọn ní ẹ provide the buses fún wọn tá a fi ojú ara rí. And tí ẹ bá wá di governor, irú portfolio wo lẹ ní fún wa, irú plan wo lẹ ní fún state yìí sá?
Gẹ́gẹ́ bí ohun tí àwọn olóyìnbó náà sọ, wọ́n ní health is wealth.
Ìlera lọ́rọ̀.
Ìlera lọ́rọ̀. Ẹ̀dá tó bá wà láyé, kéèyàn náwó kó lọ́lá kó kàṣẹ, tí ò bá ní àlàáfíà, bí ayé asán ni. Àmọ́ ẹni tí ó bá ti ní ìlera, ó ti ní gbogbo ẹ̀. À láti mójútó bẹ̀ débi pé ìwòsàn ọ̀fẹ́, oògùn ọ̀fẹ́ ó máa wà ní gbogbo
Mi ò ní ìjẹ́ nísìnyí bọ̀, kí ló dé tẹ́lẹ̀ pọ̀ báyìí?
Ẹ mo rí pé ètò pọ̀ lẹ máa ń fẹ́, torí ẹ̀ mo ṣe ní kí bá yín gbé wá báyìí.
hospitals wa káàkiri ìpínlẹ̀ wa yìí.
Ok, o ṣe tàárọ̀, tọ̀sán àti talẹ́ mi.
Àwọn olóyìnbó ń pè kíní kan ní infrastructure ní ojú àwọn ọ̀nà wa, àwọn tó
Rárá mà, kò rí. Ṣé tún need anything?
Tí bá ní ìdẹ̀ máa pè ẹ́.
mẹ́ẹ̀ẹ́ díẹ̀ díẹ̀ díẹ̀, ibi tó kù díẹ̀ káàtó, à á gbìyànjú, à á rí i pé a ṣe gbogbo ẹ̀. Àwọn mọ́tò wa ó ń rìn geere, ó ń yọ̀, nítorí ẹ máa wò nílùú òyìnbó, ẹlòmíà sọ pé òun ra tòkun bọ mọ́tò tí wọ́n ti ṣe láti bí ọdún 10, 15 sẹ́yìn, àwa gbé débi, àwa jọ wá lójú àdàbí tuntun.
Oríṣiríṣi kò sára táwọn eléyìí ò ní dá.
Àwọn táìmù ti lọ.
Kí ló dé tí mọ́tò wọn fi ń da lọ́hùn? Nítorí pé ojú ọ̀nà.
Que sou isto ou aquilo.
Wálé,
Mummy, kí ni?
Isso faz parte do meu êxito.
what is wrong with you? Ṣé o rí wípé mo wo program on politics ni?
Fui feito para ser o melhor.
And you know that that is what I do. Ó dẹ̀ gbé kú, ó dẹ̀ gbé sí football with no excuse whatsoever. O kò change it. Are you alright?
Ẹ wò mummy, ṣé àwọn politician yẹn wọ́n máa ń pariwo kan ṣe ní bọ́ọ̀, wọn kì í máa pariwo kan tó máa tò síbẹ̀ náà máa gba ìjà wo bọ́ọ̀ jàre kẹ́ fi wọ́n sílẹ̀.
Are you sick? Ó dàbí pé o gbọ́ nǹkan tí mo sọ.
A Bola de Ouro é o
O change it. O dẹ̀ feel sorry about it.
prémio individual pelos
Ìgbà ọlọ́mi àti ẹ̀ẹ́dẹ́gbẹ́ nínú ilé yìí.
Ẹ jẹ́ fún mi jẹ́ ẹ má lè bá parọ́ mọ́ mi, kí ló dé gan?
ser considerado o mais do
Ẹ dẹ́ bá pariwo pé ṣe kíní kan, ṣe ẹ fẹ́ gbé mi ni? Ẹ bá jẹ nǹkan tẹ̀ ń jẹ lọ́dọ̀ lásán.
Ṣó ti yá wèrè ni? Àbólórí burúkú lọmọdé yìí. Ṣé ìwọ ló bí mi ni? Jẹ́ get up, get up from my chair. Ṣé ìwọ ló bí mi ni? Àbórí ẹ̀ burú ni.
Ẹ wò mummy, ẹ wo mi like ẹ o, mi ò like ẹ rárá o, mi ò like ẹ, fi mi sílẹ̀.
Ìwọ ló bí mi ni.
Bẹ́ẹ̀ ṣe ní láì nílé lèmi náà ní láì ẹ dẹ̀ máa tì mí, máa bá mi sọ̀rọ̀ pé ṣé mo jẹ́ bébì ni?
Wálé, kí ló dé? Ah, kí ló dé tó máa ń insult mummy ẹ gbogbo bàbá ẹ?
Déhùn mi àbí kí ló ń pè é? Kí ló wọ́ lórí ẹ̀? Mo bá mo sì ń sọ̀rọ̀, ó sọ tí bá lá fóònù mọ́ ẹ̀ wá dúdú wà ní àbí wèrè lélẹ́yìí? Kí ló ń wọ́ọ̀rì ẹ̀? Ẹ kí ni iye ta ló fún ẹ láyè wèrè nulẹ̀ yìí? Kò já kórìí ẹ̀ pé o. Wo bó ṣe rí, wo àwọn tó ju ẹ lọ́gán ni mò ń fọ́ lẹ́nu gbòòrò kó lọ́nà fún mi. Kí máa gbé wo ni bó ṣe rí ẹranko.
Sónú ẹ̀kú ni ó dohun àmúmọ́ra ni kò ṣe é wí síta o.
Ẹ dúró, àkókò bí sọ̀sọ̀ rádaràdà wọlé lé. My dear, very sorry for the insult. Ìwọ náà kúkú rí pé ọmọ tó sọ̀rọ̀ sí ìyá ẹ̀ ni kò kú nílé, kò ní jára ta lójú tó bá sọrú ẹ̀ sí wọn wá ní ṣèbí bó ṣe sọ sí ìyá ẹ̀ nìyẹn.
Tó bá yẹ yín o ṣẹlẹ̀ ṣe o. Ìsọnù ẹ̀kú kò ṣe wí fẹ́nìkan kan.
I'm very sorry, my dear. Yeah, pẹ̀lẹ́, báwo ni ọ́fíìsì? I'll be coming later, but.
Ok ma, ẹ ra ma. Celeste tẹ ṣẹ̀ṣẹ̀ ra lé méjì sí yẹn. Àwọn people, àwọn méjì, obìnrin kan àtọkùnrin kan, wọ́n láwọn ń béèrè yín. So ó yẹ kí n mú wọn wọlé ní bọ̀ ìgbà tí mo rí pẹ́yìn àti Wálé ẹ̀ ń argue, mo dẹ̀ tún ti rí pé ó ti gbéṣe ẹ̀ dé. Ìyẹn ni mo ṣe ní kán dúró síta kí n kọ́kọ́ wọlé kí n wá explain fún yín ma.
Ẹ ní kan wọlé. Ẹ bọ̀ tó bá ti wọlé, tó bá ti lọ, kó padà wọlé, má ti lọ sọ́fíìsì, ṣáà dúró dè mí níta.
Ok ma, yes ma.
Alright, ìwọ náà dúró dè mí tí n bá ṣetán pẹ̀lú wọn kalẹ̀ sọ ti wá. Please come in. Wọlé. Ẹ rọra, ẹ rọra. Thank you. Ẹ jọ̀ọ́, please, ẹ jókòó. Ẹ pẹ̀lẹ́, ẹ rọra. Good to see you soon.
Ẹ àwa ni ará àdúgbò yìí níbi tí ẹ ra lé sí ní Sẹ̀lẹ̀ Street.
Yes, secretary mi sọ fún mi.
Ibẹ̀ láti wá. Ẹ aláwọ̀kọ́ ṣẹ̀rí kí n má tán yín. Ẹ pé ẹ ti ẹ ṣe street light sádùúgbò yẹn, inú gbogbo community ló dùn sí, inú wa dùn gan.
Ah, Olúwa ṣe.
And then secondly, inú ọlọ́dẹ mẹ́rin ẹ lè sanwó méjì, àwa tó kù méjì tó kù san. Ṣé kí n máa tán yín? Ṣe láti gbà tètè rárí síbẹ̀, kò sí fọkànbalẹ̀ fún wa bẹ́ẹ̀ rárá.
Ah, èmi ò understand, sir.
Bẹ́ẹ̀ ni, ìfọkànbalẹ̀ kan ò sí rárá. Ẹ má kí n tàn yín, Ọlọ́run bá ń gbọ́.
Ṣé ti street light tí mo ṣe fún yín ni ó ń fún yín ní àìnífọ̀kànbalẹ̀ ni, àbí tí owó ọlọ́dẹ tí mo ní ẹ má worry, ẹ jẹ́ kí mi máa sọ more of the money, àbí tilé tí mò ń ṣe lọ́wọ́ tí mo ní kán bá mi renovate?
Ilé méjì tẹ́ ń renovate yẹn gan ni problem wa. Ah, kí ló dé ná? Ọ̀tọ̀ ní bricklayer máa lu hammer títí títí, kápẹ́ńtà náà á ṣe tiẹ̀, welder náà á ṣe tiwọn, títí wọ́n máa ṣiṣẹ́ títí di 12 o'clock. Ah, nísinmi rárá ládùúgbò.
Ẹ wo, ṣé kí n má tàn yín? Ṣe rí àwa ajá yín ní wọ́n ni ẹ̀rí mi tẹ́ ń wo yìí, mo sì kì díẹ̀ o.
Uncle, ẹ má bínú nítorí Ọlọ́run. Ọlọ́run á jẹ́ kí ọrọ̀ ajé tí náà kó máa lọ síwájú, kẹ́ máa rí nǹkan rí ṣe.
Àdúrà lè ṣe àmì.
Yes, I understand the fact that you are sick.
Èmi sick?
Ẹlẹ́ẹ̀níwèé, ẹ̀yin náà lẹ sọ bẹ́ẹ̀, ẹlẹ́ẹ̀sì pé ẹ tún níwèé, so I understand.
Ṣé torí mo ti sọ wípé mo sick, pé mo níwèé lẹ́wà sọ́dọ̀rin lẹ́wà ń kọ́? Mo ti rí bẹ́ẹ̀ yín ga pátẹ́ ń wú tẹ́ ń wú bí gàrí fọ yẹn. Mo ti mọ̀ pé ẹ rude. Ẹ tó ó wà ní ẹyin ojú yín gbé gan pé ẹ rude. Tẹ́ bá dé sọ fún èmi, máa sọ fún yes, èmi ni òjò ló sọ̀rọ̀. Mo sọ fún mo ti rí ní ojú yín pé ẹ rude. Ah, ẹ wo bí mo á já yín ní wọ́n ni pé iṣẹ́ tó bá máa ṣe, tó bá ti yẹ lẹ́yìn 10 àárọ̀ títí di 5 alẹ́, tó bá tún kọ́ àmà lẹ́yìn 5 alẹ́, máa jẹun tó ń bọ̀ ni. Ẹ pè wàláì, mo fọlọ́run búra, ṣọ̀gbọ́n gbọ́ àrà gbogbo wọn mo fi búra kẹ́bà lè mọ̀ mi. Kí ló ṣe yín? Ẹ tó wá sọ ọdún yẹn wá ń kọ́.
Ah, ọ̀rọ̀ ẹnu wọn tiẹ̀ dá rárá.
Tó bá ti rí wọn bóyá ṣe orí bó ṣe ń wú lórí ìjòkó tó ń wú lórí ìjòkó, èmi náà rí bẹ́ẹ̀.
Wọn lówó tiwa mọ́ tiwọn nà.
Kò sí wàhálà, ibi wọ́n lè làwọn bá yín ẹ̀jẹ̀ àtúwọ̀ lẹ́ẹ̀kan sí. Kò tẹ̀sí pé ta ló pọ̀ lẹ́ẹ̀kan sí ẹ̀rí wa ló kó wá fún.
Ọba tó tó bí aró.
Ọba wẹ̀rẹ̀ bí oṣù.
Ọba tó bá ikú jà.
Ọba tó ṣẹ́gun ikú.
Ọba tó bárùn jà.
Ọba tó ṣẹ́gun àrùn.
Ọba tó bóró jà.
Ọba tó ṣẹ́gun orò.
Ọba tó bégúngún jà.
Ọba tó ṣẹ́gun egúngún.
Ọba tó bòòṣà jà.
Ọba tó ṣẹ́gun òòṣà.
Ọba tó bọ́lódùmarè jà. Olódùmarè nìkan ló dá.
Ibi tó dá sí la wà yìí.
Afẹ́fẹ́ ní iṣẹ́ ni.
Ẹ̀yin lọ́ba tí ń bẹ káwa tó máa bẹ. Ẹ̀yin lọ́ba tí ń bẹ nígbà táwa ò bá ní sí mọ́. Ẹ̀yin ni ọba tó ba lórí gbogbo ayé. Ẹ̀yin lọ́lọ́run ìsàlẹ̀, Ọlọ́run òkè, àṣeyọ̀hún òkè òun ilẹ̀ ni. Àmọ́ ẹ̀yin ni Ọlọ́run gbé àkóso ayé lé lọ́wọ́ tó wá fi sọ yín di àṣeyọ̀hún ìsàlẹ̀. Ọba tó dáyé, ẹ̀yin lẹ ní ká máa bẹ. Ẹ̀yin lẹ tí ń bẹ káwa tó bẹ. Ẹ̀yin lẹ tún máa máa bẹ nígbà táwa ò bá sí mọ́. Ẹ̀yin lẹ mọ̀ràn tí mo yún ìgbín nínú karahun. Ẹ mà ná o, ẹ mì ní ọ̀la òru yín lójú. Ọlọ́run ẹ̀kejì, mo wá nígbà ẹ̀kejì nítorí mo wá lákọ̀ọ́kọ́. Ohun tí mo béèrè ẹ ṣe fún mi nírọ̀rùn. Ló fi jẹ́ pé tí mo bá ń pàṣẹ, àṣẹ mi á máa múlẹ̀. Tí n bá wà láwùjọ, tí n bá ì tí ì sọ̀rọ̀, ara gbogbo ìlú ò ní balẹ̀ nítorí ohun tí mo fẹ́ wí ni wọ́n fẹ́ gbọ́. Ohun tí wọ́n bá gbọ́ ni wọ́n máa mú ṣe. Ọlọ́run ẹ̀kejì, ẹ̀yin lẹ ṣe tí mo fi wà nípò chairman local government lẹ́nìí, tí gbogbo ayé dẹ̀ ń gba tèmi. Mo wá di aníyèkáyé. Ọlọ́run ẹ̀kejì, eléyìí náà ló mú kí gbogbo ìlú kó pèrò pọ̀. Wọ́n ní kí n wá jẹ gómìnà. Ọlọ́run ẹ̀kejì, gbogbo wa la mọ̀ pé olówó lóye yẹ. Ẹnìkan kì í fòye lọ́mọ àbíṣe. Ipò gómìnà ti dé o, owó ni mo fẹ́ ná. Àmọ́ lóòótọ́ ni pé iyì tẹ́ fún mi, ó gbé mi dépò rẹ̀. Àmọ́ láì lówó mi ò lè jẹ gómìnà. Ọlọ́run ẹ̀kejì, owó ni mo wá wá lọ́tẹ̀ yìí, mo fẹ́ kẹ́ ẹ ṣe fún mi.
Akọ́ládé ọmọ Àjàṣà, bó ṣe ń kì mí, orí mi sì ń wú.
Ó dàbí kí n fún ọ ní gbogbo ohun tí o béèrè, ṣùgbọ́n èmi Ọlọ́run kejì, nǹkan ẹyọ kan ó ní mo lè fún yàn. Ọlọ́run ọba òkè Elédùmarè ló lè fúnni lówó, ó fúnni lọ́lá, ó fúnni ní gbogbo nǹkan. Ṣùgbọ́n èmi Ọlọ́run kejì, nǹkan ẹyọ kan ni mo lè fún ẹ. Ó ti béèrè fókìkí, ó béèrè fún yìí àti fún ẹ, ó lè ní.
Ọlọ́run èkejì, lóòótọ́ Ọlọ́run àkọ́kọ́, ọba tó dá gbogbo ayé òun ọ̀run, òun lọ́ba tó mọ̀ wá tó mọ̀ wá, ọba tó ní ká máa bẹ nígbà tó fẹ́ ká máa bẹ, òun lọ́ba tí ó máa ń bẹ nígbà táwa ò bá sí mọ́, òun náà ló wá fi ń ṣe aṣojú ìsàlẹ̀ wípé kẹ́ máa jẹ́ Ọlọ́run òkè. Mo sì mọ̀ pé gbogbo àṣẹ ayé lọ́lọ́run òkè ló gbélé Ọlọ́run èkejì lọ́wọ́. Tẹ́ bá fẹ́ ṣe léyìí fún mi, ó dá mi lójú pé ẹ lè ṣe nírọ̀rùn tí nǹkan kan ò ní ṣe, nítorí àṣẹ tó wá láti òkè ló wá sí ẹnu yín náà ní gbogbo ohun tẹ́ bá ń sọ kó máa ṣe. Ẹ ṣe fún mi, ẹ bá mi pawódà, ẹ bá mi táwó ṣe, mo fẹ́ jẹ gómìnà.
Akọ́ládé, máa gbọ́, ọmọ tí o bí nínú tó bá ní owó lọ́wọ́, kó lówó bí àrọ̀, kò ní fi mọ̀ ọ́ nítorí wípé àkọ́ owó mọ̀ ọ́.
Báwo láyé fẹ́ mọ̀?
I love you, baby.
I love you more.
Sometimes I imagine that what can I ever do without you?
You can't do nothing without me. Neither can I do anything without you, baby. You mean the world to me.
I love you.
I love you, darling.
You are my world too.
Thanks, honey. Sweetheart, ṣé o máa lè gbé mi délé kó tó lọ?
Yeah? Yeah, why not? Whatever belongs to me is yours too.
All right, darling. Thank you so much.
You're welcome. But baby, ó ní ọ̀rọ̀ kan tí mo ti fẹ́ bá ẹ sọ tipẹ́.
Yeah? Really? Ṣé kò le?
Kò ń ṣe nǹkan tó le. It's about your dad.
My dad?
And how, yeah, and however I put it, you won't be mad at me.
All right. I promise. Mi ní bínú.
Is that a promise?
I promise.
It's about your dad.
My dad. What about my dad?
Mo kàn ń rò ní pé why tí dad ẹ lè ra mọ́tò fún ẹ? At least second term ni wọ́n ń lò lọ lọ́wọ́ yìí as the local government chairman. Mo dẹ̀ mọ àwọn tó jẹ́ pé wọ́n wà ní post tí ó tó ti daddy ẹ̀. Tó jẹ́ pé ọmọọṣẹ́ ló jẹ́ sí daddy ẹ̀. Mo mọ bó ṣe ń ra different cars fáwọn different girlfriends, àwọn various girlfriends wọn. Mo bọ́ yẹn ra mọ́tò fún wọn. So why tí daddy ẹ̀ tó wá jẹ́ local government chairman second term lọ́wọ́ tí wọ́n lè ra mọ́tò fún wọn mọ́, why?
Wo, sweetheart, ṣó tẹ̀ rí ọ̀rọ̀ tó mẹ́nu bà yẹn? Ọ̀rọ̀ Popsi ó ti sú mi. Because even àwọn alára gan mọ́tò kan ló ń lò. And a lot of these politicians gan tó máa wá bá Popsi fún ideas gan, tí Popsi máa fún wọn ní idea and they will succeed in it. Ọ̀ kí n fún Popsi ní nǹkan kan, ọ̀ dẹ̀ kí n fi ṣèbínú. Wo ọ̀rọ̀ bàbá yẹn gan ó ti sú mi.
Ah, because kò yé mi náà. Ṣé o rántí the last time that I went to South Africa?
Okay.
Tó bá yẹ bó ṣe ń sọ̀rọ̀ popsi ẹ̀ níbẹ̀.
Really?
Your dad is very popular. Sórí àwọn tó jẹ́ bí mo mọ̀ tó jẹ́ pé wọ́n lọ study political science in school.
Yeah.
Ìwé tí daddy ẹ̀ kọ, àwọn kan tún máa ń study ẹ̀ ni. So why tí irú ọbẹ̀ yẹn tó yẹ pé ó mọ̀wé is popular tí wà ní lówó lọ́wọ́?
That's true, my dear. Wo yàtọ̀ sí salary tó máa ń wọlé fún Popsi tó dẹ̀ mọ̀ pé èrò tó wà lórí ẹ̀ gan-an kò lóǹkà. Yàtọ̀ sí owó yẹn, kò sí owó kankan tó tún máa wọlé fún Popsi. Ó jẹ́ ká gbé yẹn ti sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣé o máa gbé mi lọ àbí kí n pe Taxify àbí Uber?
No, why tí mo ṣe lè gbé ẹ lọ, jẹ́ ká mọ̀ nǹkan sáà mú tọ́nà àfi lè máa gbé ẹ lọ bí?
All right, dear. Thanks.
So,
I love you.
Ọlọ́run kejì.
Ọlọ́run kejì.
Ọlọ́run kejì.
Ọlọ́run kejì.
Ọlọ́run kejì.
Àwọn ènìyàn ń béèrè ẹ o.
Ọlọ́run kejì, ṣé ẹ mọ̀ pé ẹ̀yin lẹ lànà, ẹ̀yin náà lẹ tún lè ní. Kódà gbogbo bọ́ọ̀lù á ṣe máa rí ọwọ́ yín ló wà. Ẹ̀yin lẹ gun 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 tẹ́gùn tẹ́gùn tán. Ẹ̀yin lẹ lọ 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 lẹ lọ lẹ́ẹ̀dẹ́. Bó bá wù yín ẹ lè dé lánàá, bó bá wù yín ẹ lè sọ iṣẹ́ àná, ẹ lè di tọ̀túnla. Kò sí àrà tẹ́ ẹ lè dá. Ẹ̀yin lọ́ba tó ga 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 ga, ẹ̀yin lọ́ba bùbùbù àtà ìbùtàn, ẹ̀yin lókè, ẹ̀yin ní gbogbo ẹ̀. Kódà Olúwa mi, mo kí yín lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Bó ṣe ń kì mí, orí mi sì ń wú. Ẹ kí wá lóde o?
Ah, Ọlọ́run kejì, ìṣòro ńlá wà o. Ah, ìṣòro tó pọ̀ ní pàápàá. Bẹ́ẹ̀ ṣe fún mi lówó, tẹ́ ẹ ṣe fún mi lọ́lá tó. Ah, Ọlọ́run kejì, mi ò níyì mọ́ rárá. Bí iyì ṣe kéré bó ṣe mú kó mọ́ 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 bíntín tó, mi ò ní iyì kankan. Èkúté ilé mi gan tó bá ń bọ̀, Ọlọ́run kejì, tí mo bá jókòó síbà bó ṣe máa máa wò mí nìyẹn. Àjẹun tó fẹ́ jẹ tí wọ́n tún wá ju ajẹ lójú onílé lọ, èkúté ilé mi yan fanda. Street kejì ilé mi, Ọlọ́run kejì, mi ò níyì débẹ̀. Gbogbo ibi tí mo bá ra lédè, lẹ́yìn tí wọ́n bá bá mi kọ́ gbogbo ilé ọ̀hún náà tán, wọ́n á tún bú mi lẹ́yìn ẹ̀ náà ni. Kò ṣe pé wọ́n tún máa bú mi lẹ́yìn mi, wọ́n á bú mi tojútojú, wọ́n á ní kí la ṣe tẹ́nìkan ò ṣe rí. Àwọn ọmọ ọ̀dọ̀ mi pàápàá pẹ̀lú àwọn tó ń bá mi tajà, tí n bá ti kọjá báyìí, wọ́n á dẹ̀ máa sọ̀rọ̀ mi láì dáa. Ìyẹn ò tiẹ̀ wá dùn mí. Kékeré ni gbogbo èyí tí mo sọ yìí. Ṣé ẹ rí ọmọ tí mo bí, Ọlọ́run kejì, àkúkú bí ṣọ̀ṣẹ́ rádaràdà, kí n ti gbé dànù tipẹ́ bóyá kò bá ti dáa. Kò tiẹ̀ fẹ́ rí gbẹ́mi láàtàn. Ọmọ yẹn rí fífi ó pọ̀ jù. Mi ò lápọ́nlé kankan lójú ọmọ tí mo bí. Ó máa ń wọ́ mi báyìí, àtòkùn báyìí àti tòkùn ẹran, á fi wọ́, á fi sí mi lọ́rùn báyìí, á dẹ̀ máa wọ́ mi tuurutu káàkiri. Ọlọ́run kejì, yeye ọmọ ní ń gbọmọ o, ìrùkẹ̀rẹ̀ ló ń gbọmọ Ọ̀rúnmìlà. Bẹ́ẹ̀ bá ṣe gbà mí tójú òjijì tì mí, tèmi náà dẹni iyì láwùjọ, ìyẹn ni mo bá wá.
Ṣùgbọ́n bó ṣe ń kì mí, bó ṣe ń kì mí orí mi wú. Ṣùgbọ́n èmi Ọlọ́run kejì, nǹkan ẹyọ kan ni mo lè fún yàn. Ọlọ́run Elédùmarè òun nìkan ló lè fúnni lọ́mọ, kó fúnni lówó, kó fúnni lálàáfíà, kó fúnni lóhun gbogbo. Ṣùgbọ́n èmi o, nǹkan ẹyọ kan òun ni mo lè fún yàn.
Àá, Ọlọ́run kejì, àwa ti mọ̀ yín lánàá kó tó dè mí. Àwa làwa ti mọ̀ wípé kò sí ohun tẹ́ ẹ fẹ́ ṣe tó ṣòro ṣe. Àwa làwa ti mọ̀ wípé tẹ́ ẹ bá sọ pé ha ha ni o. Àwa làwa mọ̀ wípé kò sí ohun tẹ́ ẹ fẹ́ dà tẹ́ ẹ lè dà. Tó bá wù yín ẹ lè di funfun. Èmi mọ̀ pé tó bá wù yín ẹ lè di dúdú. Tó bá wù yín ẹ lè pòórá. Kò sí ohun tẹ́ ẹ lè ṣe. Agbára yín dá èmi lójú débẹ̀ ni. Ṣé ẹ rí lẹ́yìn Ọlọ́run àkọ́kọ́, ọba tó ga jùlọ, ṣé ẹ mọ̀ pé ẹ̀yin Ọlọ́run kejì lẹ tẹ̀lé? Ẹ má sọ fún mi wípé kò lè sọ́nà àbáyọ, nítorí pé mo mọ̀ pé ó wà, ẹ dẹ̀ máa ṣe fún mi. Inú yín máa ń fọre ni.
Ẹ ṣíṣe kù, ṣó mọ̀ pé Kọ́ládé ọmọ rẹ̀ la fi ṣoògùn òkìkí? Ẹ ìwọ sì lélẹ̀, ọmọ rẹ̀ la fi ṣoògùn owó. Ẹ á bù nínú owó títí ẹ, á bù fún Kọ́ládé, á sì bù nínú òkìkí Kọ́ládé àti iyì ẹ, á bù fún ẹ.
Ah, Ọlọ́run kejì, àìkú àìdìbàjẹ́, ọba akọrin kése, àdàgbà máa pààrọ̀ oyè, bẹ́ẹ̀ tí yín rí. Ah, bẹ́ẹ̀ tí yín rí, mo jẹ́rìí yín, mo mọ̀ pé bẹ́ẹ̀ lẹ ṣe máa ṣe. Kí wàá ní nǹkan ètùtù?
Ẹ kò lè, ọmọ ẹ̀yin méjèèjì wọn ò gbọ́dọ̀ ní àjọṣepọ̀ láì àti láíláí.
Kékeré nìyẹn. Níwọ̀nba àgbà tí èmi ti lọ́lá, tí mo tún ti níyì, tí Kọ́ládé náà dẹ̀ ti rí pé kò ṣe pé òun níyì lásán, òun tún ti lówó mọ́. Kí ló dé tà ní báwọn ọmọ wa sọ̀rọ̀? Ká bá fi jù wọ́n síbí kan bá lọ sí India, kíkọ́ lọ sí ìlú Taiko Taiko mọ́ọ̀mọ́ níbi tẹ́nìkan ò gbọ́ rí.
Ṣẹ́ bá ogun bá ti wáyé wá rí lára.
Tí wọn ò fojú kanra wọn, oníkálukú àfáà ìwé ara wọn.
Ẹ tó bá ti wá rí bẹ́ẹ̀, àṣẹ ti gún.
Ọ̀yẹ̀yẹ̀ orí ẹ̀ kádàrá ẹni láyé ń gbé.
How are you?
Ẹ̀dá yé bàjẹ́ ṣàgbéjẹ́ mọ́ wa o.
Wálé! Ọjà àgbẹ̀ wa wá síbi lẹ́nu ìṣá.
Kò sóhun tó ń lé ní àwa gan là ń lé nǹkan.
Ẹ má bínú. Èmi nìkan kọ́ ni mo pẹ́ dé, àwọn tó kù náà ti dé.
Wọ́n ń ṣọmọ àlẹ́, àwọn náà ló ń bọ̀.
My apology, ẹ má bínú pé pẹ́ torí ọ̀lẹ́, ẹ má bínú. Sherry, actually, èmi náà ò ní intention láti pẹ́ dé lóòótọ́, but girlfriend mi bó ṣe dé tó dé sílé náà ni mo ní pé kí kásáré jíjọ máa bọ̀ nígbà òun ló jẹ́ kí n pẹ́, so ẹ má bínú torí Ọlọ́run. So babe, ẹ meet babe mi, she's the love of my life, Olúwaṣèyí lórúkọ ẹ̀.
Sweetheart. Hello guys. Hi. Same here.
Guy, mi ò láì nǹkan tó ń ṣe. Jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mi nítorí pé o mú girlfriend ẹ wá, o wá introduce sí wa. Kí n má lè bẹ̀ sọ nǹkan tó jẹ́ òótọ́ rọ̀. See, a pè meeting ní 2 o'clock, òun bọ̀ by 2:30. Ah, irú rubbish wo nìyẹn?
Ẹ jọ, kí lẹ fẹ́ gbà lẹ́yìn apology? Ṣé torí pé wọ́n introduce girlfriend mi gangan ló ń bí ẹnu àbí torí mo pẹ́? Because I don't get it. Then Tẹ bá sọ pé 2 p.m. ní nǹkan tí bá dé 2:30, mi ò tí ì já ìpa náà. Ó gbà láwọn African time wà. Mo sì lè dé 3, mo sì lè dé 4. So what are you saying?
O máa sanwó fine o. O gbọ́dọ̀ sanwó fine.
Ọ̀ ṣé yẹn ni ẹ.
Okay, apology accepted. Ẹ jẹ́ ká continue.
Àbí ẹhẹ́n, àbí apology accepted. Okay, now nǹkan tó gbé wa wá sí Ìbàdàn gan ni títí ọ̀rẹ́ wa tó fẹ́ ṣe birthday tá fẹ́ plan fún, and now we are here. So what is the next line of action?
Yeah, okay. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ nǹkan tí àwa ṣe níbí báyìí, ọ̀rẹ́ wa ló fẹ́ ṣe birthday.
Yeah.
And now, báwo la ṣe fẹ́ ṣe tí everything máa wà okay, tí kò ní sí fuck up at all? Àbí?
Màá gbà á lẹ́nu ẹbí tó sọ́dẹ̀ yẹn. Gbogbo wa la mọ̀ pé Ọláwálé na our sure guy. So kò dẹ̀ gbọ́dọ̀ ṣe anyhow birthday party. So a gbọ́dọ̀ ṣe birthday tẹ́ pé wọ́n máa mọ̀ pé birthday ta ṣe yìí, talk of the town ni. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ dẹ̀ ṣe mọ̀ mí as a professional caterer. So I'm going to cater for every one of us for that day.
Sorry, sorry, ṣe rí ọ̀rọ̀ obìnrin ló sọ tá a bá fi dídà tèmi. Àwọn ọkùnrin ló yẹ ká decide kìíní yìí náà. Ó yẹ ká filẹ̀ fáwọn obìnrin. Ní tèmi, ẹ jẹ́ ká wọ club. Ká wọ club. Wálé, owó wà. Prince, owó wà. Peter, owó wà náà. Jẹ́ ká wọ club, ká bà club jẹ́, ká máa là ń dáná.
Like, mo support nǹkan tó sọ yẹn. Èmi feel pé bí a kà lọ sí club, because tá bá ní ká gba ilé àwọn, ká lọ rent apartment tàbí kankan, ó máa ná wa lówó. Yeah, but tá bá lọ sí club, ó kàn máa jẹ́ pé bí a drinks nìkan lára ọ̀, ká kàn ra small chops. Àbí kí lẹ feel?
Yeah, yes.
And mo rò pé bí a ká wà in uniform, we should all go with white.
Correct, orí ẹ ti pé jù.
Yeah, mo support pé ká lọ sí club yẹn, but èyí tó sọ last one yẹn, I'm not in support of that. Birthday la fẹ́ ṣe for crying out loud, kò ń ṣe ká fẹ́ ṣe bóyá ìkómọ àbẹ́ anything. Ah, ẹ̀yin obìnrin tó bá yá, ẹ fẹ́ lè sọ bóyá ká má kára bè ká mú lè sí. Èmi fi pé sísẹ pé birthday celebration lọ̀rọ̀ tó ó wà nílẹ̀, ẹ jẹ́ kó oníkálukú wọ nǹkan tó wù náà. Oníkálukú ló ní swag tó fẹ́ pé a máa lè free, but a bá ti lọ́wọ́n àwọn uniform yẹn, dolling level, èmi ò dẹ̀ ń like dolling level, àbí?
Okay.
So
Ẹ dúró náà, ẹ̀yin guys. Wálé, Wálé, ah ah! Ṣé èèyàn àti Ṣèyí ti mọ́ra rí tẹ́lẹ̀ ni?
Oh, no, look familiar. I was just watching it.
No, ó ṣe pé mo mọ̀ rí fèsì ẹ̀, ó kàn ló familiar ní ìmọ̀ rí náà.
Look yẹn, ah, ó ga o. Ẹ̀dẹ̀ ń wora yín bẹ̀yẹn, ah, ó ga o.
Bí ṣe kàn look familiar, ó tún parọ́ ojú korojú òṣì
Ní sùúrù náà, ní sùúrù. Ṣé bí wọ́n ló wà lẹ́gbẹ̀ẹ́ mi?
Gbẹ́nu òṣì ẹ̀ dànù jàre. Ọmọ ẹ̀ka àwọn máa rí mi bẹ́ẹ̀ ni pé òkè o, ara Fúnkẹ́ máa ń gbóná. Fúnmílẹ̀, má fọwọ́ kàn mí, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́.
Ìyàwó, kí ló ṣẹlẹ̀? Ṣó tí ń jealous ni? Ẹ ó gbọ́ tó sọ ń sìn òun ní pé ó wà familiar náà ló wà familiar. Possibly ó lè mọra wọn rí níbì kan, kọ́ má ti recollect ibi táwọn ti mọra rí. Is your man, she's my woman, so kí ló fẹ́ ṣẹlẹ̀ láàrin àwọn méjì, àbí? Ẹ wo, nǹkan tí à ń sọ lọ tẹ́lẹ̀ náà ni mo fi pé ká gbájúmọ́. Àtijọ́ agree nísìnyí ká máa lọ sí club. A lè ti agree nísìnyí pé kò sí nǹkan tó ń jẹ́ àǹkó, àbí?
Yes.
So wa okay?
Yes, darling. Mo wà okay.
You are not.
I'm fine. Sweetheart, ní sùúrù, mo wà okay.
Jẹ́ ká lọ.
Meeting ni, ní sùúrù now. Jẹ́ ká parí meeting táwa ṣe now.
Stand up.
Honey, calm down. Ní sùúrù, calm down.
Báwo ló yẹ ṣobìnrin báyìí náà? Kí ló ń ṣẹlẹ̀ sí i?
Ọ̀rọ̀ mi ṣe wá dé lẹ́rù tí wọ́n ìwọ gan ló ń tako sí, wọ́n ló ń tu ló ń tọ̀ kí ló kàn ẹ́ gangan
Àríra pèmí o, Prince.
Ọ̀gá wọ́n.
Ọmọ, you dey try o. Ọ̀gá jẹ́ àlọ́.
Kí ló ń ṣẹlẹ̀ náà? Prince, kí ló ń ṣẹlẹ̀ náà?
A plan fún meeting. Wo bẹ ṣe. Okay, anyway, kò sí nǹkan tó kàn tèmi ṣá.
Ṣé bẹ́ẹ̀ fi mí sílẹ̀ bí báyìí ni? Prince! Bíbí, wọ́n mà ti ń lọ. Fúnkẹ́, tí wọ́n náà fẹ́ fi mí sílẹ̀ ni?
Fúnkẹ́, orí ẹ̀ ṣo wà òkè, ṣo gbádùn.
Fúnkẹ́, ah, ayé mi.
Ọlọ́run kejì ọ, ẹ̀yin èèyàn ṣọ́yẹ̀ yín ayélujára ẹ̀bẹ̀rọ ibi ẹ̀dá fojú wọn sí ni o.
Ẹ kú lè mọ̀ mi.
Ọ̀gbẹ́ni, kí ló ṣẹlẹ̀?
Ẹ kú lè jà.
Kí ló wá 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 wá? Kí ló tún dé, Wálé? Kí ló ṣẹlẹ̀?
Mọ́mí, ẹ̀rí nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nu. So bí mo ṣe jáde, mo kàn wà pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi. A ṣáà ń plan bá ṣe máa ṣe birthday mi. Ó wá ní lady kan tó tẹ̀lé ọ̀rẹ́ mi yẹn wá. Lady yẹn wá jẹ́ ọmọ Honorable Kọ́ládé. Ẹ̀bí pé mo ṣe ń wo lady yẹn, mi ì mọ bó ṣe ń ṣe mí. Ara mi kàn ń, mo ṣá, kí ló ń ṣẹlẹ̀? Mi ò mọ lady yìí rí. Ẹ jẹ́ bí nǹkan tó ṣẹlẹ̀. Fúnkẹ́ mú fún mi ní. Mọ́mì, Lórí pé mo kàn rí ọmọ tó yẹ pé kò ṣe pé nǹkan kan wà láàrin mi àti ẹ̀. Ẹ rí pé rubbish ni.
Ọmọ honourable wo ló ń sọ?
Honourable Kọ́ládé.
Honourable Kọ́ládé, chairman àwọn Kòsọ̀fẹ́ local government.
Bẹ́ẹ̀ ni, ìtàn wo program ẹ̀ lọ́jọ́ yẹn.
Ok, tí wọ́n sọ di football mọ́ mi lọ́wọ́.
Ọjọ́ ta ṣe ń wo ẹ gẹ̀ẹ́tì ẹ̀.
Ọ̀rọ̀ ẹ ti yé mi.
Ẹ gẹ̀ẹ́tì ẹ̀, gẹ̀ẹ́tì ẹ̀.
Tó bá jẹ́ pé èmi ní Fúnkẹ́ ni, kò ṣe pé mo máa gbá ẹ lójú nìkan. Ọlọ́run máa wá nǹkan tó dáa, máa fi la ẹ lórí.
Kó forí mi.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. O gbé girlfriend ẹ lọ síbì kan. O wá rí ọ̀rẹ́ ẹ tóbìnrin mi bá wọlé. Ìwọ wá sọ pé ẹ̀mí ẹ̀ ń fà sí ẹ oko lá oko jẹ. What is wrong with your head? Are you alright? Adéọlá, ṣé wọ́n ṣe pè fún ẹni? Ló fi ń ṣe bálabàlà bàlàbàlà káàkiri. O ò wá rí gbogbo obìnrin tó máa fẹ́ pátápátá. Ọmọ honourable nonsense kan ni wọ́n fẹ́ máa tẹ̀lé káàkiri. O wá ní Fúnkẹ́ fọ́ ẹ létí, ọ̀dẹ̀ ní Fúnkẹ́ tí bá rí màá wá gbá ojú òun fúnra rẹ̀ pé next time this is the way you slap somebody. Torí bó ṣe dé yìí, ó yẹ kójú ẹ pọ́n ni. Bẹ́ẹ̀ ni tí bá fọ́ òun létí, ìwọ nígbà tí wọ́n bá máa fi dé, á rí example bó ṣe yẹ kó gbá etí ẹ kójú ẹ yọ bọ́ dànù. Idiot.
Ẹ̀hẹ́n.
Idiot.
Ṣé nǹkan tẹ fẹ́ sọ nìyẹn?
Bẹ́ẹ̀ni.
Kò dẹ̀ sí nǹkan tẹ lè ṣe sí. Ṣé rí ọmọ yìí? Màá dẹ̀ fẹ́ ọmọ yìí. Kò sí nǹkan tẹ̀yìn àti fún kẹ́kẹ́ máa ṣe.
Wọn bí bàbá ẹ rè.
Màá fẹ́ ẹ mọ̀ mí náà.
Ìyà ló bá bẹ̀.
Èmi àti yín.
Bẹ́ẹ̀ ni ìyà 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 burúkú ló bá bẹ̀.
Kò sọ́gbọ́n tó lè dá, kò síwá tó lè wò, ẹ̀yíká bá oníkà o, ó tá fà kí ló mọ̀ rí rántí ẹ̀san ṣèkàṣèkà agbébí kọrùn rántí àtúbọ̀tán o, ẹni bá fa gbùrọ̀.
Ọmọ jàtìjàtì, ìyà gidi ló bá bẹ̀. Ó ló fọ́ òun létí mi mọ́ tó dé tí ò lè dángò lórí ẹ̀. Ọ̀rọ̀ bóyá ọ̀rọ̀ pé tó bá gbó kókó tiẹ̀ mójú ẹ̀ méjèèjì kó tì gò bọ̀. Ọ̀rọ̀ pé tó bá dé máa ní pé kíní kan ṣẹlẹ̀ dẹ̀ papọ̀ ni. Ó ń pẹ́ ọmọ jàtìjàtì tí ò gbọ́ ti yẹ ó sọ òun létí. Aláìnítẹ̀lọ́rùn ọkùnrin ó ti ti kékeré ikú bó ṣe ń bá wọn lọ náà nìyẹn. Ẹ tí ìfẹ́yàwó òun dọ́lé, o ti ń wò mí, oló ń ṣe mọ́ ẹ, ń ṣe mọ́ ẹ.
Ó dá mi lójú gbangba yéké gbòòrà fagbó.
Àbí wọ́n ń ṣe mọ́? Idiot.
Bó pẹ́ bó bá yá o, ẹ̀dá yé kẹ́kìyèsí kó má ṣàṣègbè o.
Yes, Akọ́ládé Àjàsà lórúkọ mi. No, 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 PA kọ́ lẹ̀ ń bá sọ̀rọ̀ o. Akọ́ládé Àjàsà, chairman local government yìí gangan náà lẹ̀ ń bá sọ̀rọ̀. Ẹ fẹ́ fún wa ní information. Ok, mò ń gbọ́ o. Àgbèlé ní grammar school. Ok, ní Ìkòròdú wá ń bí. Ní Àgbèlé níbi grammar school yẹn. Ah, ah, mi ṣe wá ní mọ̀bẹ̀. Ẹ̀bí tí mo jẹ́ olórí sí, tí mo jẹ́ chairman sí mi nímọ̀. Ṣebí Àgbèlé ní grammar school after ọ̀tá ọ̀nà àbí ní Kòròdú. Wọn ò wá kólẹ̀ ẹbẹ̀ láti bí ọ̀sẹ̀ 3. Ọ̀ ẹ ṣé, mo dúpẹ́ fún information tẹ́ fún wa. Ẹ̀ tí n bá ti ń drop nísìn, máa pe commissioner for environment. Wọ́n máa ṣe ọ̀nà before this weekend. Ṣé ti gbọ́? Wọ́n máa kó ẹ má bínú o. Ẹ bá wa bẹ̀ gbogbo àwọn ará àdúgbò pé kó má bínú. Ẹ mọ̀ pé kì í ṣe wá wa, à ń ṣe bẹ́ẹ̀. So ẹ má bínú. All right ma, ẹ ṣé. My sweet daughter.
My daddy.
Okay, àti bọ́ sí weekend. Òde yá àbí?
Bẹ́ẹ̀ni sir.
Ìwọ àti ta lẹ wá ń lọ báyìí?
Èmi àti Peters ni, ó wà níta ó ń dúró dè mí.
Oh, Peter, boyfriend ẹ.
Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni.
Ah, good. Very good. Ẹ tẹ́ bá lọ ẹ má pẹ́ o.
Okay sir.
Àti pé ibo lẹ̀ ń lọ àti pé kí lẹ̀ ń lọ ṣe?
Island là ń lọ. So ọ̀rẹ́ mi Wálé Alákìjà ló ń ṣe birthday ní Island. So that's where we're going to.
Wálé Alákìjà.
Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni.
Island dẹ̀ ní party náà.
Bẹ́ẹ̀ni sir.
Ṣé kìí ṣe ọmọ Jùmọ̀kẹ́ Alákìjà?
Exactly, daddy. Woman tó lówó yẹn, ọmọ ẹ̀ ló ń ṣe birthday, Wálé Alákìjà.
Wá jókòó.
Okay.
Ṣèyí,
Sir.
kò dẹ̀ wùn mí kó lọ sí party tó fẹ́ lọ yìí.
Ah, kí ló dé, daddy?
Good. Bẹ́ẹ̀ lọmọ tó gbọ́n ló ṣe máa ń béèrè. Sórí Alákìjà family that you are talking about.
Okay.
Wálé Alákìjà tó ń ṣe birthday yẹn.
Bẹ́ẹ̀ni.
Ọmọ Chief Mrs. Jùmọ̀kẹ́ Alákìjà.
Bẹ́ẹ̀ni sir.
Sórí woman yẹn, ẹnu tí ń kún jù nígboro tí gbogbo wa náà dẹ̀ ń gbọ́. Wọ́n ní rituals ló ṣe tó fi lówó. Wọ́n ní bóyá ọkọ ẹ̀ kan ló pa, pé ọkọ kan tó ti ń fẹ́ rí. Àwọn kan ní bóyá àbí àwọn parent ẹ̀ ló fi ṣògùn owó.
Here and there, ẹnu oríṣiríṣi ń kún. Ṣòwò mọ̀ pé ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó ń fẹsẹ̀ méjèèjì tíró. Because bí woman yìí ṣe rich tó, àwa gan ò lè sọ pé nobody tó lè sọ pé iṣẹ́ kan pàtó báyìí lóbìnrin yìí ṣe. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, èèyàn dẹ̀ ń láti jìnnà sí wọn. Kó má jẹ́ pé lásìkò tí wọ́n bá fẹ́ ṣètùtù ohun tí wọ́n ṣe náà máa ń dáná patí sílẹ̀, a fẹ́ ṣe birthday, a fẹ́ ṣílé, a fẹ́ jẹ ọjọ́ ìbí, a fẹ́ yí ẹ̀yìn òkú padà. Kó má lọ jẹ́ pé nínú àwọn tán bá wá náà tún fẹ́ lò. And that is the reason tí ó ṣe wù mí kọ́ lọ. Àní ṣorí burúkú.
Daddy, ẹ dẹ̀ jọ̀ọ́, ẹ jẹ́ kí n lọ just for today. My friends are already outside, they are waiting for me.
Ah, but a word is enough for a wise. Kí ló dé tí ọ̀rọ̀ àbọ̀ ọ̀rọ̀ ọ̀rọ̀ kékeré tí ò ń yé ẹ̀yin ọmọ ọ̀sìn ládùúrú gbogbo ohun tí mo kà sílẹ̀ yẹn?
Daddy, I'm old enough now. It's not every time let Mama take decisions all the time that would affect me. I don't like this, Daddy, please now.
Hello, security. Yes. O lè rí Ṣèyí kó jáde wá bá ẹ níta ń bẹ̀ yẹn. Má ṣí gate fún un. Kò gbọ́dọ̀ jáde, kò gbọ́dọ̀ move an inch. Kò gbọ́dọ̀ jáde síta, kò gbọ́dọ̀ kúrò ní compound yìí. Ó gbọ́ àbó gbọ́? Tó bá wọn ẹ kò má gbọ́, òfiṣẹ́ ìṣeré, ó ti gbọ́. Tí màá sọ ni mo sọ fún yín.
I'm going to go. And Daddy, I'm going to go.
You cannot.
Daddy, máa lọ.
Ẹ máa lọ, èmi ti ṣe ohun tèmi máa ṣe. Tó máa lọ kó ráyè lọ́ngbà náà.
Daddy, máa fo fence. Fence tí àwọn ìgò yẹn wà, ó dẹ̀ máa ya gbogbo ara mi. I'm going to go, Daddy. I don't like this.
Àbọ̀rọ̀ là ń sọ fọmọlúàbí. Go nowhere.
Daddy, I'm going to go. Daddy, I'm going to go.
Ó better kó padà sínú ilé kó lọ change.
Èyí ká bá oníkà o.
Ṣùgbọ́n ọjọ́ tí mo rí ẹ, in fact, mo get ara mi rárá. Ó ṣe ni kí n kàn wá dì mọ́ ẹ lọ́jọ́ yẹn, but nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ mi ò lè ṣe you get àbí what do you feel?
In fact, the truth is, ọjọ́ tèmi náà kọ́kọ́ rí ẹ, there was just this natural connection between us. So, mi ì lè sọ, mo kàn ń wò ẹ́ ni pé ah, it's as if ẹni pé a ti mọ́ra wa rí.
Mo rò pé ó fọ́ fún mi ni.
Ah, sincerely, mo fọ́ o.
Okay, that's my day. So kí ló máa ṣẹlẹ̀ weekend yìí?
Ó yẹ ká lè hang out now.
Mi sọ fẹ́ pé bíbẹ̀ lọ wà. Aṣẹ́wó òṣì, orí bóyá rí gbọ́gbọ́gbọ́.
Sórí wọ gẹ́ọ̀ yìí, nǹkan tó máa dá sílẹ̀ apá ò ní ká. Ẹ̀yin ọmọ tálákà tí bàbá yín ò bá ti lówó, ẹ máa máa wá àwọn ọmọ lówó kọ́ lè máa fún yín lówó. Orí ẹ̀ ò pé.
Ó ṣe owó ọ̀rẹ́ mi ni mò ń ná.
Owó ọ̀rẹ́ ẹ̀ ló ná.
Aṣẹ́wó ṣe orí bó ṣe rí.
But calm down now. This is just a business meeting. Ó mọ̀ kọ́tà wá ṣe ń bí báyìí now.
Dáná ní oṣù wèrè dànù olùṣàṣẹ́wó bí apalọ̀ máa bógò lórí ìyá.
Fúnkẹ́,
Lọ́nà ó gbọ́dọ̀ gbà.
Sórí wọ.
Ó gbọ́dọ̀ gbà.
Wo èmi ni máa pa ẹ́.
Ọ̀rọ̀ tí mo fẹ́ bẹ̀rẹ̀ sọ̀rọ̀ wà very important and I want you to listen very very attentively. Ṣé mo yí pé nítorí ìtọ́mọ ẹ tó dẹ̀ mọ̀ tó dẹ̀ dẹ́ lójú wípé ọmọ yìí ni mo fi ṣe ìpilẹ̀ṣẹ̀ owó mi, bó dẹ̀ ṣe wà lódìdí ọmọ yẹn ni mo gbúdọ̀ mú padà fún Ọlọ́run kejì tí màá fi rúbọ fún. Kí wá ló dé tó lè bọ́mọ ẹ sọ̀rọ̀? Jọ nítorí Ọlọ́run, could you tell your daughter to stay away from my son?
Don't you ever talk to me like that. Má ever bá mi sọ̀rọ̀ lọ́nà tó ń sọ̀rọ̀ yẹn. Kí ló ṣe é? Tí apá ẹ̀ ò bá ká ọmọ ẹ, sọ fún mi pé apá ò kọ́ ọmọ ẹ. Ìwọ ni kó lọ liaise pọ̀ lọ́mọ ẹ o. Ìpè kó fi ọmọ mi lọ́rùn sílẹ̀. Mi ò fẹ́ rí pẹ̀lú ọmọ mi mọ́ ọ̀hẹ́.
Or else what? Aṣùgbọ́n. So o tiẹ̀ ti gbàgbé wípé Ọlọ́run kejì ti pa kádàrá èmi àti ẹ papọ̀. Àníwọ̀nba àgbà tèmi àti ẹwà bá ṣe wà yìí, ọmọ títí àtọmọ mi wọn ò lè fẹ́ra wọn. So all he needs now is for you to talk to your own daughter. Kẹ́mi náà dẹ̀ bọ̀ ọmọ ti tèmi sọ̀rọ̀, káwọn méjèèjì gbọ́ níbi tó ti yẹ kí wọ́n gbọ́, kó tó di pé ó máa dọ̀ràn sáwọn méjèèjì lára.
Má gbẹ̀mí ara ẹ̀ gbóná o. Ariwo tó ń pa yẹn ò ràn kankan, kò ràn mí. Bọ́mọ ẹ sọ̀rọ̀ kémi náà ẹ. Okay, I will talk to you later. Ẹ ṣé. Okay, màá bẹ sọ̀rọ̀.
Ṣé Ọláwálé?
How are you, my dear?
Fine. Wọ́n ní ṣé kò sí?
Kó má bàa sí náà ní Wálé. Torí tẹ̀yàn bá lóhùn ò ní rò, rírò náà ló tún gbà.
Ṣèyí, jókòó, mo fẹ́ bá ẹ sọ̀rọ̀.
Sir. All right, sir. Daddy, ẹ wò, tó bá jẹ́ lórí ọ̀rọ̀ Wálé lẹ fẹ́ bá mi sọ, kò sọ̀rọ̀ ń bẹ̀ o. Ẹ gbàgbé ẹ̀.
Ṣèyí, mo ti sọ fún ẹ times without number.
Bàbá ẹ ni mo jẹ́, biological father ẹ ni mo jẹ́. Mi ò ní rọ́nà ńlẹ̀ kí ni kò máa wọ̀gbẹ́ lọ náà.
Sórí ọ̀rọ̀ nípa àwọn politicians yìí, ọ̀rọ̀ wọn ti sú mi. Àti ẹ̀mọ́ tẹ́lòmíì fi tẹ́ nídìí. Ok, ìwọ náà wo irú àwọn politicians tó wà nígboro ń sìn. Majority wọn, oríṣiríṣi ìwà là ń rí lọ́wọ́ wọn. Take for instance, Honourable Kọ́ládé. Bó ṣe popular tó ní gbogbo ilẹ̀, ní gbogbo ayé, ẹ gbà mí, kò lówó lọ́wọ́, ó kàn wà comfortable lásán ni. He is just a comfortable person. Ṣé bẹ́yàn ṣe lówó lọ́wọ́ tó gba ìtòlówó honourable, ṣé kò yẹ ká délẹ̀ ká sọ pé ha? Ẹ̀mí mi sọ fún mi wípé Honourable Kọ́ládé ó fi nǹkan kan tẹ̀lé.
Ìwọ náà wò ó, wo ọmọ tó fẹ́ fẹ́, wo ìyá ẹ̀, gbogbo òlu ló ti mọ̀ wípé ó ṣògùn owó ni. Àwọn kan ní ọmọ ẹ̀ ló fi ṣògùn owó, àwọn kan ní late husband ẹ̀ ló fi ṣògùn owó, àwọn kan ní àwọn parents ẹ̀ ní. Now, irú ẹni tó bá dẹ̀ ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, wọ́n máa ń nẹ̀jẹ̀ tó máa ń jẹ́, wọ́n máa ń ní promises tó máa ń fún àwọn tó bá wọn ṣe pé ẹ̀yin tẹ àwọn tó bá súnmọ́ wọn náà máa máa mú jọ nítorí Ọlọ́run.
And that's why I want you to stay away from his daughter. Ọlọ́run má jẹ́ ká rí kò ṣe dáadáa. Ṣé bí kò tí mo fi gbé ẹ rè? Nínú ikùn iná dẹ̀ lọ̀rọ̀ yìí tí ń wá tí mò ń bẹ̀ sọ. I need you to listen to me. Mo fẹ́ kó gbọ́n tí mò ń sọ. Stay away from that girl. She can be danger.
Daddy, ẹ wò, ṣé fẹ́ pé gbogbo nǹkan tẹ́ sọ sílẹ̀ nísìn, ó máa discourage me. Ẹ wò, try something else, Dad.
Shut up! What is it? Kí ló dé? Kí ló dé? Mò ń yí ẹlẹ́bẹ̀, ò ń yí mi ní poro, mò ń yí ẹlẹ́bẹ̀, ò ń yí mi ní poro. Why?
Okay ma, ṣé nǹkan tẹ́ fẹ́ nìyẹn?
Nǹkan tí mo fẹ́ nìyẹn, ọkọ mi.
Mo promise yín, mi ì ní pè Ṣèyí mọ́, and tó bá pè mí, mi ò ní gbé call ẹ̀ mọ́. Alright ma.
Èmi ni wèrè yẹn o.
Mummy.
Òun pé wèrè lọ́kọ ìyàwó àbí?
Mummy, ẹ mọ̀ kan, ṣé mọ̀ pé mo love yín? So mi ò dẹ̀ fẹ́ nǹkan tó jẹ́ pé inú yín máa máa bàjẹ́. Mi ì fẹ́ kẹ́ni tí ń ṣe yín rárá. Ẹ fọkàn balẹ̀ mà. Mo promise yín, mi ò ní bá ọmọ ẹ̀ ṣe anything.
Ìwọ ló dá yín ṣáájú mi ni àbí mi mo dá yín ṣáájú ẹ? Àbí mi ìmọ̀ tó tọ́ láti sọ fún ẹ? Listen, tẹ́tí ẹ̀ kó gbọ́, má ever, má ever lọ sọ́dọ̀ bọ́ yẹn mọ́. Má jẹ́ ever rí ẹ lọ́dọ̀ family yẹn mọ́. Bí bẹ́ẹ̀ kọ́, bí bẹ́ẹ̀ kọ́.
Ẹ wo daddy, okay, mo ti gbọ́, mi mọ̀ ipá ọ̀rọ̀ ilé tó yìí náà.
Ó lè jù bẹ́ẹ̀ lọ, kó fi mí sílẹ̀, kó go away. Ó gbọ́dọ̀, ó lè fẹ́ kí n ṣe inú ilé mi.
I'm going to buy you a car.
Wow.
Ṣorí mọ́tò ilé.
Okay.
Ó ti darúgbó. Gbé lọ sọ́dọ̀ dílà mi.
Okay.
Sọ pé mo ní pé kò change ẹ for another one, a newer fashion.
All right. Thank you, ma.
You get. Okay.
Ọláwálé.
Alright.
So, okay ma.
Alright, darling.
So owó tẹ fẹ́ bá mi ṣe yẹn, ẹ ti di bá mi ṣe.
Màá ṣe ẹ̀hẹ́n ẹ̀hẹ́n. Mo ti ń gbàgbé ní jáde.
Tí bí account number tí máa ń ní ATM lọ́wọ́ tí máa ń jáde yẹn.
Èwo ni ẹ? First Bank.
Bẹ́ẹ̀ ni, First Bank yẹn. So ẹ bá mi ṣe because àwọn ọ̀rẹ́ mi wọ́n máa pè mí. Ìkan tẹ̀ máa ń fowó ṣakọ sí mi sìn Sam. Ẹ mọ Samnet. Mi ì mọ bí tó ti rówó tó ń ná sìn.
Wọ́n ṣẹ́ṣó náà ni. Ibo ló ti fẹ́ rówó lẹ́yìn kó ṣẹ́ṣó? Ara nǹkan tá à ń sọ nìyẹn, kọ́ mo olúwẹ̀ máa fẹ́ rówó.
Àfẹ́ni Ọlọ́run fẹ́ ní oko yọ lọ́wọ́ wọn.
Ẹ wo, ẹ̀yin girls, mo ní kí n sọ fún yín, ẹ má bínú.
Ẹni bá ṣohun ìkọ̀kọ̀.
Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn kò ń ṣe nǹkan tẹ́ ẹ rò. Actually, even at the moment, mi tiẹ̀ pick call Wálé mọ́ pẹ̀lú bó ṣe ń pè mí, ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́.
Mo ti sọ fún yín, Arsenal ni bàbá wọn lọ́wọ́ ẹ̀, àwọn là ń ná anybody.
Ta ló ń sọ̀rọ̀ à ń sọ̀rọ̀ team, wọ́n sọ̀rọ̀ Arsenal.
Ṣáwọn ọ̀nà 5-1 ni.
It's okay. Anyway, a ti dúpẹ́ fọlọ́run pé gbogbo ohun tó ṣẹlẹ̀ ó ti ṣẹlẹ̀ kọjá. Ọlọ́run jẹ́ ká tún rí èdè àìyedè láàárín wa mọ́. So the reason why tí ìjókòó yìí fi wáyé ni wípé gbogbo yín lẹ ṣáà mọ̀ sister mi tó wà ní US yẹn. So wọ́n máa ṣe wedding ní on the 28th of next month. So a dẹ̀ mú aṣọ, a mú àǹkárá, a mú lace. Lace àti gèlè 40,000, àǹkárá àti gèlè 15K. So mo máa wò pé èwo lẹ́yìn girls fẹ́ rà ń bẹ̀.
Ọ̀gbẹ́ni jára ẹ̀ sórí bọ̀bọ̀ ẹ̀, ó ti mọ̀ pé òun ló da òun lọ́wọ́, ó fẹ́ máa fọ̀rọ̀ bọ́ọ̀ máa fi máa divert ọ̀rọ̀ tá à ń sọ ni o. Ṣé mo mọ ìyá onífùfù tó ń fẹ́ sálẹ̀ mi?
Àmọ́ mọ́ náà.
Ṣé mo kó ṣẹ́yìn fún last?
Ẹ mi feel pé lace ẹ ló máa kún wa lé náà. A lè wọ àǹkárá náà àsọ̀rẹ́ ẹ̀ náà, àbí kí ló rò? But fún mi ní 5 years ṣá, mo mọ tọ̀hún tó kù.
Kó má dàbẹ́ ni pé mi ò dá sọ̀rọ̀ tó wà nílẹ̀. Dó inú bí mi gidi gan. Bọ̀ yẹn ti lọ. Èmi rò pé bóyá kára 10 yards, 5 yards tí òun nìkan fẹ́ dára yẹn. Kí ló dé? Ó fẹ́ rò àti bùbá ni. Jẹ́ kára 10 yards gbogbo àjọ pin ká mú style. Ó jẹ́ tó máa fi ránṣẹ́, tó máa fi rán gown, ó máa tó wà náà.
Ìwọ ẹ̀ ṣe bí ẹnì kan jókòó sí ẹ̀ṣẹ̀ mọ̀ ni.
Orí gbọ́.
Parọ́ ẹ̀.
Nínú gbogbo nǹkan tọ́lọ́run dá láyè, èèyàn ló burú jù. Ṣé fẹ́ gbọ́?
Ọ̀gbẹ́ni. So wọ́n ẹ̀ṣẹ̀ mọ̀ kéèyàn lè burú jù ni. Mo ti mọ̀ tipẹ́tipẹ́ ìdán ń tè. Kí wọ́n kí tiẹ̀ láti ẹ̀ mú fún wa kí ló ń ṣe látàwọn tá a dẹ̀ ń sọ ṣó tiẹ̀ dá
Fún mi fún mi náà.
Ó tọ́ tẹ̀ ni o, ó tọ́ ni o.
sí.
Kò dá sí wa, kí ló tẹ fóònù.
A ti ń sọ̀rọ̀ látàárọ̀, o ò sọ̀rọ̀ sí.
Kí tún ní báyìí?
Ẹ máa ń ṣe nìyẹn. Kí ló ṣẹlẹ̀?
Baby mà ní bọ́bọ́ yìí bá sọ̀rọ̀. Ah, ah,
Fún mi fóònù mi.
Ta ló ń bá sọ̀rọ̀?
Fún mi ní fóònù mi náà.
Jẹ́ ìtẹ̀wé tó ń bá sọ̀rọ̀.
Ṣé mo ẹ́ kàn invade privacy mi nìyẹn? Fún mi fóònù mi. Mi láì gbogbo kíkọ́ báyìí o.
Kí ló máa ń ṣe ẹ̀gànnà ní kó mú fóònù fún Bùkọ́lá?
Fún mi fóònù mi náà. Fúnkẹ́, ọ̀rẹ́ mi, jọba mi ka message.
Message mi kò fi bẹ́ẹ̀ kà. Message mi kò bẹ́ẹ̀ kà.
Ẹ máa bẹ̀rẹ̀ nìyẹn.
You be motherfucker o! Why you dey do this kind thing now?
Àwọn mugun wọ́n ti rò bá fẹ́ra lóòótọ́.
Ah! Motherfucker ni bàbá yìí kẹ́.
Dúró, kí ló fẹ́ gbà lórí ọ̀rọ̀ yìí náà? What dey do you now? Ọkọ ìyàwó, see, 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 see now. Lọ.
Kí ló kí ló fi gbogbo lè ṣe now?
What you wan gain? What you tell me? What you wan gain?
Ee. Wálé. So boyfriend mi ni wọ́n bá chat látàárọ̀. Èmi lèmi rí tìrantìran ní mi ò ti ẹ̀dá tí mi ò ṣe é rí. Kí ló rí lára tèmi? Can you imagine? Wálé náà sọ fún pé ayé ẹ̀ máa.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Sí wa tó lè ń wo èyí ká bá o ó tá fà
Ọlọ́run kejì, ẹ ní bínú pẹ́ tó rí mi ní àìpẹ́. Ìṣòro ńlá ló gbé mi débi.
Kọrùn
Mo dẹ̀ ti mọ̀ pé tí n bá ti déwájú yín báyìí, gbogbo ìṣòro tá à ń sọ yìí á dẹ̀ di pẹ̀tẹ́lẹ̀.
Ó dá mi lójú gbangba yéké.
Àwọn ọmọ tẹ́ ẹ sọ fún mi lọ́jọ́ kìíní àná báwọn lẹ́bọ àwọn lè tutù, wípé wọn ò gbúdọ̀ ní àjọṣepọ̀. Ọlọ́run kejì, wọ́n ti lájọṣepọ̀ o. Àwa ti wá ṣe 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 láti yà wọ́n, kò sí ohun tá a lò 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 láti yà wọ́n. Ọlọ́run kejì, àárí ṣe o, kódà àárí wọn yà. Mo wá sọ wípé òkè, nígbà tí n bá débí ìlú mi, mo mọ̀ wípé ẹ̀ fún mi ní nǹkan tá a lè fi yà wọ́n, torí àti bá wọn sọ̀rọ̀ wọn ò gbọ́. Ọlọ́run kejì, àti ṣe ṣe mo mọ̀ pé jẹ́ ká ẹ fún mi láṣẹ tó jẹ́ pé màá pa láṣẹ iṣẹ́ pé ẹ̀yin méjèèjì a gbọ́dọ̀ rí mi jí látàn mọ́.
Awífúnni kó tó dání, agbájákàdì ni o. Mo sọ fún yín tó o mọ̀ yí pé ìgbà tá a ti mú ẹlẹ́dàá tiwọ́ àti ti Kọ́ládé tá a ti so pọ̀ láti so ẹlẹ́dàá àwọn ọmọdé yìí náà pọ̀, ó dẹ̀ máa máa ṣe wọ́n bíi pé kán máa ríra wọn. Tí kan bá sọ̀rọ̀ níbì kan, á máa wù kejì bíi pé kó rí òǹfà yóò máa fà wọ́n, ó máa fà wọ́n, ó máa fà wọ́n pọ̀ ni.
Ọlọ́run kejì, èmi náà mọ̀ kó máa rí bẹ́ẹ̀. Ṣe rí kété ṣé báwọn ọmọ yìí kì í ríra wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà bẹ́ẹ̀ wọ́n kété tẹ́ ẹ fún mi ní èdìdí yẹn wípé àwọn méjèèjì òjò gbúdọ̀ jọ ní àjọṣepọ̀, àfi bí ìgbà tí kìíní àjọṣepọ̀ yẹn wá ń wá wọn káàkiri. Wọ́n àwọn méjèèjì bẹ́lẹ̀ yà síbí, tọ̀hún á yà sí tọ̀hún, àwọn méjèèjì kàn ń pàdé ara wọn, wọ́n kàn ń jàmọ́ ara wọn, mi ò mọ̀, àfi bí èpè, àfi bí ìgbà tó jẹ́ pé má ṣe gangan lóògùn ṣe.
Mo wí fún yín tó, Ọlọ́run nìkan lọ́ba fúnni má ṣèrègùn, Ọlọ́run àkọ́kọ́. Ṣùgbọ́n èmi Ọlọ́run kejì, mo máa ń ṣèrègùn o, nítorí mo wí fún yín, mo sọ fún yín, ibi tí àwọn ọmọ yẹn wà, ọwọ́ èèyàn kankan ò lè tó wọn, ọwọ́ èmi gan Ọlọ́run kejì ò lè tó wọn, àfi Ọlọ́run Elédùmarè nìkan.
Kò lè bọ́ lọ́wọ́ yín Ọlọ́run kejì. Ṣé báwọn nǹkan tọ́lọ́run ò lè kè tí ò bá lè ṣe, tàbáwọn nǹkan tọ́lọ́run ò kè tí Ọlọ́run àkọ́kọ́ tí ò ráyè ṣe, ṣé bóun lẹ́yìn máa ń ṣe? Àwa dẹ̀ ti wò wípé ó easy fáwa láti wá máa bá yín Ọlọ́run kejì, because a mọ̀ pé Ọlọ́run tó wà lókè àwọn busy gan. But ẹ̀yin Ọlọ́run kejì, ẹ máa bá wa lọ sí sọ́mọ̀ kejì yẹn náà ni, kò sí ohun tẹ́ ẹ lè ṣe. Ṣé bẹ́ẹ̀ ẹ̀yin náà lẹ́rìí pé wọ́n wà ń bẹ̀? Ó dá mi lójú wípé agbára kan tún wà Ọlọ́run kejì tẹ́ ẹ lè fi lò, bóyá tẹ́ ẹ lè fún èmi tàbí tẹ́ ẹ lè ṣe táwọn méjèèjì á fi yà, torí èkíní àfẹ́ fojú sunkún ọmọ o, ó yẹ ká tún ṣe wà níbì kan.
Kò sí ṣíṣe kankan o. Ní alẹ́ òní, àwọn ọmọ tí mò ń wò yìí, wọ́n á bára wọn ní àjọṣepọ̀, ó sì ní ewu o.
Lọ́wọ́ náà ń bọ̀rùka, wọ́n ní kó má fẹ́ra wọn o. Ìgbà yẹn gan ni wọ́n wá ń ṣe tira wọn. Ìgbà yẹn gan náà wá ń fìfẹ́ hàn síra wọn ẹ̀rọ ayé bí.
Èyí ti ṣe egungun apá mi ọ̀tún, egungun apá mi òsì, kí ló fa gbé? Àti wípé àwọn tí mo fi ń ṣọ́ mi ò lè rí wọn, wọ́n ti wà lẹ́wọ̀n keje. Kí ló dé tó fẹ́ kú?
Ọlọ́run kejì, aṣọ ò bọ́mọ yẹ mọ́, ọmọ yẹ ti rìn òwò ọjà.
Ọlọ́run kejì, ọba tí ń gbàgbára lọ́wọ́ ọba, ọba tó máa jogún ayé, ọba tó máa kẹ́yìn gbogbo ènìyàn. Ọlọ́run kejì, àwọn ọmọ yìí ti bára wọn láṣepọ̀ o.
Ọlọ́run kejì ọ, ẹ̀yin èèyàn.
Ọlọ́run ẹ̀kejì, ẹ̀yin lòdùgbà tí gbára àdúgbò, ẹ̀yin ni ẹni tí ń gbani lọ́jọ́ tó burú. Nígbà tọ́rọ̀ ti wá rí báyìí, ohun ta ní kan má ṣe wọ́n ti ṣe. A ní káwọn ọmọdé yìí kan má ríra wọn, wọ́n padà ríra wọn, wọ́n súnmọ́ra wọn. Ẹ gbà mí, kí ni ṣíṣe yìí?
Akọ́ládé ọmọ Àjàsá, awífúnni kó tó dání, agbajakadì ni o. Mo sọ fún yín tó o. Sórí àwọn ọmọ tá à ń sọ yìí, wọ́n ti wà ní sọ́wọ́n keje níbi tí ọwọ́ mi Ọlọ́run kejì kò lè tó ló lè ṣe nǹkan kan.
Ọlọ́run ẹ̀kejì, èmi ò gbàgbọ́. A rí agbára kan tó tó ju agbára tiyín lọ ni. Ṣé a rí ibì kan tí ẹ nawọ́ sí tọwọ́ yín ò dé?
Akọ́ládé, ó níbi tí Ọlọ́run Elédùmarè tó fún mi lágbára dé. Ibi tí wọ́n wà ẹ́, agbára mi ò dé bẹ́ẹ̀.
Kí wàá ló yẹ ká ṣe?
Akọ́ládé, torí àwọn ọmọ méjèèjì, ẹ fi ọwọ́ ara yín, ẹ fi pa wọ́n, ẹ wàá yọ ọkàn wọn, ẹ mú wá bí tó bá débí bí a lè rí nǹkan ṣe sí.
Ká fi ọwọ́ ara wa ká fi pa àwọn ọmọ tá a bí, ká tún fi ọwọ́ ara wa yọ ọkàn wọn wá. Ṣé ikú tó fẹ́ pajá kọ́ ni Fámúyì nígbà tán ni kó lọ wẹ́kùn láàyè kó wá fi bọ́rí?
Àwa gbọ́, tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, ibi tí ìwọ ti lókìkí dé, tí òun sì ti lówó dé, ẹ jẹ ìyà, ẹ pẹ́ láyé, ẹ jẹ ìyà tí èèyàn kankan ò tí ì jẹ rí ilé ayé, tí èèyàn kankan ò sì ní jẹrú ẹ̀ mọ́ táyé ò fi parẹ́. Ọjọ́ 3 péré ni mo fún yín kí ẹ fi mú Olúmọ̀sọ wá. Àìjẹ́ bẹ́ẹ̀, ẹ pẹ́ láyé, ẹ sì jẹ ìyà.
Ló ń ṣe àwọn pípọ̀ yìí gan-an tí wọ́n ti gbóúnjẹ wá fún alátàrọ̀ báyìí, ebi dẹ̀ ń pa mí. Anyway, jẹ́ n pé kitchen wọn náà. Ó ti ń sùn. Hello? Ṣé kitchen ni? Kí ló dé tẹ́ gbóúnjẹ wá fún wa látàárọ̀ náà? Eh? 5 minutes. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí n wá síbẹ̀ yẹn, kí n wá wo nǹkan tá a fẹ́.
Ojú la rí, ayé ń bẹ níkùn, ojú la rí, kọ̀rọ̀ ń bẹ láyé, afẹ́fẹ́ ò máa fẹ́ gbígbóná, afẹ́fẹ́ bá wá fẹ́ ayé yẹ fúnra.
Okay. Ó tọ́ Ọ̀ lẹ́bi náà. Ṣèyí. Ṣèyí.
Kí ló ṣẹlẹ̀ wálé?
Wọn ò tí ì gbóúnjẹ wá, àmọ́ wá fẹ́ lọ sí kitchen kí lọ.
O mọ iṣẹ́ tó ṣe lánàá yẹn, orí òkè tó gùn yẹn, ó nẹgbà o.
Mo sọ fún ẹ náà.
Man, ìgbókùgbó ló gbọ́n mi, man.
Mo sọ fún ẹ náà. Ṣé wọn ṣe wọ enjoy ẹ ṣá?
Ah! Ọmọkùnrin ní mo ìjẹ́ ẹ̀.
That's my baby. A ṣe bẹ̀rẹ̀ ni. A ṣe bẹ̀rẹ̀ náà.
Ó máa sweet.
Eh, èmi gan wà nílé fún ẹ.
Á sweet. See, so give me 5 minutes. So phone wa mi báyìí.
Okay. Má pẹ́.
Sorry there.
All right.
Kò ní pọ̀.
Ayé mo júbà o, ayé mo bẹ̀rù, kí la fẹ́ fàyè rẹ̀ rán? Ṣé bí ayé tá ò fi sílẹ̀ lọ ni? Làwọn kan mú ní tipátipá, làwọn kan mú ní kólekóle.
Kí ló ṣẹlẹ̀ náà?
Bàtà wọ bàtà ẹ̀. Ṣé àwọn bàtà ẹ̀?
Ah, wọ́n bàtà ló pariwo látẹ̀kan.
Kí ló fi kọ́ wọ̀nyí?
Kí ló fẹ́? Alẹ́ bí ń pa mí, òun sọ̀rọ̀ pé ó fẹ́ fi nǹkan ọ̀hún mí. Àmì jọ.
Ṣé o ti wọ bàtà ẹ̀?
Ó ti wọ̀ ẹ́ bí ń pa mí jọ.
Yeah, let's go, let's go.
Go to go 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 to bed.
Kò sí wa tó lè wo ẹ̀ka bá oníkà o, ó tá fà
Ṣe ẹgbẹ́ lè wá.
Wọ́n ti ẹ̀sán ṣèkàṣèkà agbébí kan wọ́n ti àtúbọ̀tán o.
Ṣèyí. Mo ti dáhùn náà.
Ẹni bá fa kúrọ́
Ṣèyí.
gbangba yéké gbòòrò àfagbó.
Wọ́n níbo là ń lọ látẹ̀kọ́, dẹ̀ ń fà mí lọ látẹ̀kọ́, ibi mo ní ń pa mí náà, ebi ń pa mí, mo fẹ́ jẹun.
Kíyèsí kó má bá ṣègbé o, ẹ̀san bẹ̀rẹ̀ o.
Ṣé bẹ́ẹ̀ ti gbé mọ́tò? Mo fẹ́ fi kankan wọ̀n ẹ́ ni.
Ọlọ́run kejì ẹ̀yìn èèyàn ṣó ti yẹ yín, ó yẹ kó lè
Súnmọ́ tù náà, kí ló wá lọ?
Ẹ̀ta fàyè ojú wọn sí ni o.
Bàtà mi lówó ti wọ bàtà ẹ̀. Kí jẹ́ kí n pe nọ́mbà ẹ̀ àti fóònù wa máa wà.
Kódà kò máa yẹ gbóná.
Mú fóònù mi lọ́wọ́. Wálé, nọ́mbà yìí ló ń pè mí yìí náà.
Nọ́mbà mi mà ní. Bí mo gbàgbé sí hotel.
Ẹ òkè, jẹ́ kí n pick ẹ̀ kí n mọ.
Má pick ẹ̀, má pick ẹ̀.
Kí ló dé? Jẹ́ kí n pick ẹ̀ kí n mọ ẹ tó sọ̀rọ̀.
Má pick ẹ̀, mo ní kó má pick ẹ̀.
Ní sùúrù, jẹ́ kí n pick ẹ̀, bóyá ó bá ẹ wọ́n bá wa rí fóònù ẹni náà.
Ṣé.
Hello? Hello, Wálé.
Hello, Ṣèyí.
Wálé.
Hello? Hello?
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣe wọ̀nyí?
Wálé ló ń pè mí yìí náà. He was here with me. What kí ló ṣẹlẹ̀ náà? Wálé was here with me.
Ọgbọ́n tó lè dá kò síwá tó lè wo èyí ká bá oníkà o, ó tá fà yídó borí wọ́n ti ẹ̀sán ṣèkàṣèkà agbébí kọrùn. Ẹ Ọlọ́run kẹjọ ẹ̀yin èèyàn. Ọlọ́run kẹjì ẹ̀yin èèyàn ṣọ́yẹ̀ yín ayélujára ẹ̀bẹ̀rọ. Ibi ẹ̀dá fojú wọn sí ni ó ìwẹ̀ ẹ̀dá máa yẹ gbóná. Ẹni bá ń kérora ayé abáke wọ́n tún ṣe yẹ̀gẹ̀dẹ̀ ibi ẹ̀dá fojú sí ni ó. Ojú la mi ayé ń bẹ níkùn, ojú la mi kọ̀rọ̀ ń bẹ láyé afẹ́fẹ́ ò máa fẹ́ gbígbóná.
Ṣèyí. Kí ló ṣe? Kí ló ṣe? Mo wá ẹ dé hotel, mi ò rí ẹ ń bẹ̀. Mo tún wá pe fóònù, ó tún gbé kọ́, kí ló ṣẹlẹ̀ náà?
Wọ́n ti rán afẹ́fẹ́ níṣẹ́ ní Ọlọ́run
Ah, bros, ṣé mo rí ni? Mo ti fẹ́ wá bá wọn ti pẹ́ àtẹ̀kọ́ náà tí wọ́n á rí báyìí, wọ́n kàn ń dá sọ̀rọ̀ ní títì ní wọ́n pé tó fáyìn báyìí, kí ló lè mú?
Ó ń dá sọ̀rọ̀. Kí ló ṣẹlẹ̀?
Mo ò rẹ́ anybody pẹ̀lú wọn, wọ́n kàn ń dá sọ̀rọ̀ ni.
Ṣé kí ló ṣẹlẹ̀ sí ẹ náà? Talk to me.
Àfẹ́ni Ọlọ́run fẹ́ ní oko yọ lọ́wọ́ wọn.
Okay, anyway, so ọkọ ẹ ṣé gan, ẹ ṣé gan. Ẹ ká máa lọ náà.
Ẹni bá ṣohun ìbàjẹ́ láyé.
Ṣé bẹ́ẹ̀ mọ̀ wọ́n rí, ẹ máa tẹ̀lé wọn lọ náà.
Báwo la ṣe fẹ́ fojú mọ̀ wọn o? Àfi ẹni Ọlọ́run bá fẹ́ ló lè kó ní Ọlọ́run wọn o. Ayé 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 lúgọ. Ayé mo júbà o, ayé mo bẹ̀rù. Kí la fẹ́ fàyè rẹ̀ rán? Ṣé bí ayé tá ò fi sílẹ̀ lọ ni? Làwọn kan mú ní tipátipá, làwọn kan mú ní kólekóle láì rọ àtúbọ̀tán. Ẹ̀yin èèyàn ṣọ́yẹ̀ ṣọ́ọ̀tì eyín o, ṣọ́ọ̀tì eyín o. Ibi ẹ̀dá fojú wọn sí ni o. Ìwẹ̀ la máa yẹ gbóná. Kò sọ́gbọ́n tó lè dá, kò síwá tó lè wo.
Bẹ́ẹ̀ni sọ̀rọ̀ àpò lórí burúkú lọ́ta ẹ̀.
Oníkà o, ó tá fà á.
James, no,
I have told you earlier on, don't call me James.
má bínú, má bínú, má bínú, James Bond.
Call me James Bond.
Kí lọmọ yẹn ṣe?
Ṣé Ṣọwọ́ ẹ̀ ó jí wristwatch ni.
Torí kó jí wristwatch lẹ fi sólókùn báyìí. Tíṣà yẹn bá yẹ ó kú nìyẹn.
Wà á ṣó ṣiṣẹ́ mọ́ mi ni.
Ah, mi ṣe mọ.
Kò jẹ́ titun. Bó ṣe wà yẹn, bó ṣe mọ ẹ ò rí sọ́kàwé kan mẹ́.
Mo rí, mo rí, mo rí, mo rí, mo rí.
Tó bá kú ibẹ̀ la máa sọ wèrè ẹ̀ sí. Kò ń ṣe tuntun. Kí ló bá wá?
Mo níṣẹ́ fún ẹ ni.
Ẹ̀
Yeah, mo níṣẹ́ fún ẹ.
correct.
Iṣẹ́ tó dẹ̀ máa yọ owó gidi ni.
Ẹ̀
Ó láwọn ọmọ kan, wọ́n escape mọ́ mi lọ́wọ́, wọ́n sá, ọkùnrin kan, obìnrin kan.
wàá ṣe.
Kò yẹ, mo fẹ́ kẹ́ bá mi gbé wọn. Ẹ má nà wọ́n o. Ẹ bá ti rí wọn gbé, ẹ má fọwọ́ kàn wọ́n o. Ẹ má ṣe anything fún wọn o. Ṣó ti yé ẹ?
Ẹ̀
₦10 million dẹ̀ ni.
tẹ́mi tẹ́mi ó mọ̀ mí dáadáa.
10 million. Yes. Máa fún ẹ 5 million nísinsìnyí, máa transfer ẹ sí ẹ.
Instantly. Àká nọ́mbà yẹn wà lọ́wọ́ ẹ̀.
Oh, ah, of course.
Á ṣe.
Màá dẹ̀ transfer picture yẹn sórí WhatsApp ẹ.
Yẹ yà yà ṣeré wàá ṣeré.
Ṣó ti gbọ́? Ẹ jọ̀ọ́, torí ọlẹ́ bá mi ṣiṣẹ́ yẹn pápápá o.
Tí n bá ti rá láti sìn, á pa àwọn boys lọ́wọ́ kan.
Nísinsìnyí màá ṣàláti yẹn fún ẹ tí màá ti dénú mọ́tò nsìn. Ṣó ti gbọ́?
Wàá ṣeré, wàá ṣeré.
Màá dẹ̀ send picture àwọn méjèèjì sórí WhatsApp ẹ.
Mo jẹ́rìí ẹ̀.
Ṣó ti gbọ́? Ẹ jọ̀ọ́, ẹ má fọwọ́ kan àwọn ọmọ yẹn o. Tẹ bá ti bá mi gbé wọn báyìí, ẹ má bá mi gbé wọn bọ̀ straight. Ṣó ti yẹ?
Iṣẹ́ kékeré ní ó yẹ kó o ti mọ̀ mí tẹ́lẹ̀. Dé omi, wàá gbádùn mi, má wọrí.
Ẹ ó dà.
Gbójú ń bẹ̀, má wò bẹ̀, gbójú gbójú.
Ok, mo ti gbọ́, mo gbójú, mo ti gbójú.
Gbójú kò jẹ́ tuntun. Guys, iṣẹ́ dé, ọmọ aláṣẹ jẹ.
Babo.
Let's go.
Wetin dey happen now? I am dey cast now. I go be.
Ah, báwo ni?
Yes, ma.
Mo ti ń retí ẹ látàárọ̀.
Yes, ma. Ẹ ra ma.
Okay, please sit down.
Okay.
So, báwo ni?
Wọn ò tí ì rí wọn mà.
Wọ́n ń ṣiṣẹ́ lórí ẹ̀. Wọn ò tí ì ráwọn ọmọ yẹn rárá rárá. Ṣé bẹ́ẹ̀ ti fún wọn lówó?
Mo fún wọn lówó. In fact, balance wọn gan, àwọn gan wọn wà desperate láti gba balance wọn. Wọ́n ń ṣiṣẹ́ yẹn lójú méjèèjì gidigidi ni mà.
Nẹ́tọ̀kì bíbá yóò dáa.
Tó bá jẹ́ pé ṣe la máa tún nídìí láti fún wọn lówó díẹ̀, mi ò mind o, because we have to see them. Ọjọ́ ń lọ.
Ó ti wọlé, ó ti wọlé.
Okay ma, I will do that ma.
Ọjọ́ sí. Àwọn náà máa pè é. Hello ọkọ mi. After you. Àwọn wo nìyẹn ń bọ̀ lẹ́wà gángan?
Ẹ wo, mi ì mọ bí táwa, mi ì mọ bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n béèrè.
Ẹ ibo náà làwọn wà mú mi, ibo náà làwọn wà?
Ó mà láwọn ò mọ ibi táwọn wà kẹ́.
Báwo ni o ṣe ní mọ ibi tán wà?
Mi pe àwọn guys ẹ̀ ní kó bá mi trace last call wọn.
Okay ma. Okay ma.
At least ibẹ̀ yẹn á jẹ́ kán lè mọ ibi tí wọ́n wà right now. Ẹ jẹ́ kí wọ́n lọ gbé wọn straight away bẹ́ẹ̀. Àwọn méjèèjì ní kó máa gbé bọ̀ jọ nítorí Ọlọ́run, just go and do that right now. If you have to pay them more, pay them more.
Okay ma.
Ṣáà nìkan kí wọ́n mọ́lẹ̀. If you have to give. O ṣe àkókò òbí sọ̀sẹ̀ rádaràdà. Ṣé irú ọmọ ti tèmi yẹn ṣọ́mọ tiẹ̀ ni? Kí wọ́n kó wọn débi báyìí, mò ń lọ fi rúbọ straight ni. Àwa wí tọmọ ọ̀nàrẹ́bù Kọ́ládé yẹn náà ń tẹ̀lé káàkiri, kò mọ̀ pé nǹkan ẹ̀bọ lòun náà. Bàbá ẹ̀ ń dúró de tó fẹ́ fi wọ́n rúbọ dànù. Àti ẹ̀gbọ́n títọ́ ọmọ yẹn, ìwọ tiẹ̀ ní títọ́ ọmọ tèmi, kéèyàn kúkú má bímọ láyé, ó bẹ́tà ju asán ọmọ tí mo bí lọ.
How can our parents do this to us?
Yẹ ká máa lọ, yẹ ká sáré, yẹ ká kó bí.
Mi lọ mi lọ́wọ́. Jẹ́ kí kú síbi tó wà bá mi ọgbà mi. Ó ti sún mi.
Ọ̀fà bó la ń lọ gan. Dúró, dúró, dúró ní sùúrù.
Wọ́n ní ká máa lọ, ká máa lọ, ká máa lọ. Wọ́n tẹ́ pé o ní agbára, o dẹ̀ ń fà mí. Bó ló ti lágbára tó ń lò tó fi ń fà mí?
Wálé, ṣó trust mi ni?
Trust mi báwo? Bó là ń lọ, bó là ń lọ, wọ́n ní ká máa lọ.
Ṣàtẹ̀lé mi.
Mi ò lọ.
Wálé, má máa bá mi argue náà, ṣó trust mi ni?
Trust báwo? Àní bó ó ti rẹ̀, ó ti rẹ̀.
Mi ò lọ kankan mọ́.
Ìwọ nìyẹn, ìwọ lélẹ̀, èmi lélẹ̀. Kí ló ṣẹlẹ̀? Èmi rèé.
Èmi náà nìyẹn.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ yìí?
Ah, mi ò understand o, mi ò understand nǹkan tó ń ṣẹlẹ̀ Mi ò understand.
Kò yé mi náà.
Máa lọ, jẹ́ ká kúrò ní.
Bó la lọ, bó la lọ? Ibi tá a ti jẹun lánàá àbí?
Ní jẹ́ ká lọ síbi tá a ti jẹun lánàá.
Ó yá mbẹ̀. A jẹun lánàá, a jẹun. A jẹun lánàá, a jẹun lánàá. Olùgbòye rí. Olúwa ṣeun o, ṣe yìí, Olúwa ṣeun o.
Mi ò understand nǹkan tó ń ṣẹlẹ̀ bí bá. Wálé, kí la máa ṣe?
Sígá ló ń bá ẹ fò ó. Tó bá sọ̀rọ̀, àfi ìbọn blow orí ẹ̀ off.
O ti rí bó ṣe ń lọ. Sá lọ.
Àdé irọ́ dádì, irọ́ dádì.
Ẹ fẹ́ sá lọ.
Tó bá ṣe pálapàla, màá sun ẹ́ bí súyà.
Ìwọ ni Wálé àbí?
Bẹ́ẹ̀ni sá, bẹ́ẹ̀ni dádì.
Wálé àti ṣe yìí.
Bẹ́ẹ̀ni dádì.
Ẹ ṣe, Olúwa máa ràn yín lọ́wọ́. Ẹ lọ báyìí.
Move! Calm down.
By the way, Jùmọ̀kẹ́ dà?
Gbogbo lè ṣẹ́ bọ́ lè
Ó yẹ kí n ti bá níbí.
Ó yẹ kán ti wà ń bíbà, but torí pé àwọn tí mo bíbà tẹ́lẹ̀ mo ṣe mẹ́yìn wá, wọ́n máa join wa very soon.
Ó ń bọ̀.
Ẹ̀dá ayé ẹ̀ bá jẹ́ àṣà.
Ṣé o mọ̀ pé kì í ṣe ohun tó easy láti fi ọwọ́ ara èèyàn pa ọmọ tó bí? Mi ò lè dá ṣe. You go now.
Okay, sir.
Lọ bá Jùmọ̀kẹ́ níbikíbi tó bá wà.
All right, sir.
Ní mo ní kó tẹ̀lé ẹ débi. Àjọ ńlá ti ṣe ni, àjọ ńlá ti fọwọ́ ara wa pa wọ́n ni. Go!
All right, sir.
Ṣèyí, ẹni àwí fún ọba jẹ́ gbọ́. I told you not to have anything to do with this shop. Ó kọ owó gbọ́ sí mi lẹ́nu. Now, ohun tí ojú aláìgbọràn rí, ó di dandan kójú ẹ rí. Stand up. Now, tẹ́ bá létí, ẹ sì gbọ́n téèyàn wí. Ìgbẹ́ làfẹ́wé, oko lèèyàn wá nǹkan bẹ̀. Bí mo ṣe tú yín lẹ́yìí, ẹ máa sá lọ. Ẹ sá lọ síbi tí ọwọ́ ayé ò ti ní tẹ̀ yín. Ẹ sá sálà fún ẹ̀mí yín. Ẹ make sure pé kúrò nílùú yìí. Go.
Ìgbà ìbẹ̀rẹ̀ lẹ́mọ̀ o, ẹ̀dá kí n wo gbẹ̀yìn o, ìgbẹ̀yìn máa lẹ̀san o.
Hallelujah. Orin wa. Olúwa jẹ́ fọwọ́ ara mi ṣe ra mi. Kéèyàn dẹ̀ bímọ, kó dẹ̀ fọwọ́ ara ẹ̀, kó dẹ̀ fẹ́ pa ọmọ yẹn dànù. Tí ò dá ni o. Tí ò dá ni o.
Gbogbo lè ṣẹ́ bọ́ lè ṣogun. Bá ti wáyé wá rí láàárẹ̀.
Ojú ló fi ń tì ní. Ó tún máa ń báyàn jẹ́ láwùjọ ọ̀rẹ́.
Ọ̀yẹ̀yẹ̀ oníyẹ kádàrá ẹni láyé ń gbé.
Torí pé a fẹ́ dogún, a fẹ́ dọ́gbọ̀n.
Ẹ̀dá ayé ẹ̀ bá jẹ́ àṣàgbéjẹ́ mọ́ wa o.
Ṣebí ilé náà la ti kọ́ yìí.
Kò sóhun tó ń lẹ́ ní àwa gan là ń lé nǹkan.
Àkọlé kiri. Ọmọ òun gan-an tí mo ní bó bá tiẹ̀ máa kú kókú nítorí bó ṣe rí. Ṣé bébì lèmi sọ́ dídàkudà? Torí àbí bẹ́ẹ̀, ọmọ dáadáa ni. Kò sí ohun tí mo sọ láyé yìí tó mọ mi kì í gbọ́. Nígbà tá a lọ jẹ nílé alára, tá a wọlé ajérò lọ jẹ, òun náà ló wá di ohun tọmọ dìdàkudà. Mo wá ń wo ọmọ bíi pé tó bá kú, àkókò kì í sọ̀sẹ́ sọ̀sẹ́ ràdàràdà. Ṣèbí mi la bá bẹ̀. Owó ọ̀hún láti wá ní ìnísìn. Wọ́n ti ní wípé ká wá fọwọ́ ara wa kí n wá fi pọmọ tèmi bí.
Ẹ káàsán ma. Ẹ káàsán mummy. Ẹ káàsán ma.
Tọ́lá, ṣé ẹ ti dùn mí ni? In your life, don't ever touch me like that again.
I'm sorry.
Did you hear me?
Sorry ma.
Àtidẹ́gbẹ́ àbí?
Àwọn ọmọ tẹ ní ká tie down, àwọn guys yẹn wọ́n ti gbé wọn síbẹ̀ and wọ́n dẹ̀ bọ́n ṣe tie wọn yẹn, ah, ó ti wọ́n go through a lot of pains and Honourable Kọ́ládé náà wà ń bẹ̀, wọ́n dúró dè yín. Mo mọ̀ pé torí pé ọmọ yẹn stubborn òun lè ṣe ní ká tie ẹ̀ down báyìí, but ah, ó ti ń le jù mà.
Ọlọ́run máa mú wa o. Ẹkún alẹ́ leléyìí o. Ẹkún alẹ́ ni.
Àní sunkún mà. Àní sunkún lágbára Ọlọ́run mà.
O ti bímọ rí?
No ma. Mo ṣẹ̀ fẹ́ ṣe wedding ni mà.
Òkè o ti bímọ rí.
Bẹ́ẹ̀ ni mà.
O ò lè mọ bó ṣe ń ṣe wọ́n.
Kí ni òye mi ń bẹ̀ mà? Ah, kò sí nǹkan tẹ́ kì í jẹ́ kó yé mi. So kí ni òye mi ń bẹ̀? Ṣebí torí pé Wálé burú ni. So kí ni òye mi ń bẹ̀?
Kò lè yẹ. Bó ṣe dájú tó ṣe.
Yes ma.
Task tó wà lẹ́yìn.
Okay ma.
Bó ṣe ló dájú tó.
Yes ma.
O ò ní lè ṣe.
Okay.
Mi ò rò pé abiyamọ kankan. Á dẹ̀ wò sùnsùnsùn. Á ṣe ètò wà lẹ́yìn. Mi ò rò bẹ́ẹ̀ rárá. Don't worry, you can go.
But ma.
Will you shut up?
Sorry ma.
Will you shut up?
Sorry ma.
I said you can go. Kó tó bá máa dà ló máa dà. Kó tó bá máa bí ló máa bí. Gbogbo ìdákúdà tó mọ mi dà lẹ́nu ọwọ́ ara mi náà ni nítorí pé mo fẹ́ jogún ayé. Tó bá wọn Honorable Kọ́ládé kò pọ̀ mọ́ tiẹ̀ jẹ́. Èmi nǹkan tó bá máa ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. I am ready for it. Mi ní pọ̀ mọ́ mi. Ọlọ́run má jẹ́ kí ẹ rí. Ọwọ́ tó gẹ̀dẹ̀ tèmi bá gbé kò ní fi ṣe ra rẹ̀. Àrègé ṣẹ́gi mi ò ní ṣẹ́gi kú. Kó sọ pé òun fẹ́ dìlé ẹ̀ lórí. Mi ò ní pọ́ mọ́ mi. Básìkò bá máa lọ kó lọ. Tásìkò bá máa rẹ̀ bó bá máa yá kó yá. Whatever is going to happen, I am ready.
Báyé bá ti já oníṣòwò sí mọ́. Ibi ọ̀rọ̀ gbé ta kókó. Ṣóhun gangan bẹ́ẹ̀ mà nìyí o.
Àkàlàmàgbò ní sáwọ́ sálórun.
Afọlọ́fin nígbà tí tìkọ́lé ọ̀run bọ̀ wálé ayé.
Adé afọlọ́fin nígbà tí tìkọ̀lé ọ̀run bọ̀ wá sílé ayé.
Olódù kí ni mo tẹ̀ lónìí o?
Odù àtẹ̀gbẹ́ ni, odù kí ni mo tẹ̀ lónìí o?
Odù àtẹ̀gbẹ́ ni,
Odù kí ni mo tẹ̀ lónìí o? Odù àtẹ̀gbẹ́ ni.
Kí ló ṣẹlẹ̀?
Àtòrí gbígbọ́ pàjá, àtòrí kíkọ̀ ká pàgbò, àtòrí wérewère ká pò kúkọ́.
Dúró, dúró, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Dúpẹ́, dúpẹ́. Ẹ fọkàn balẹ̀, ẹ fọkàn balẹ̀, nǹkan kò ní ṣe yín lódùn ọ̀tẹ̀ sátọ̀ lé Ọlọ́run wa. Albarka Nabi Muhammad. Alladhina amanu wa tatma'innu qulubuhum bi dhikrillah. Allah bi dhikrillah tatma'innu qulub.
Olúwa, Olúwa, daddy mi ni.
Ìkọ̀kọ̀ ò ní ṣe yín. Albarka la ilaha illallah, albarka Muhammadu Rasulullah. Kí ló lé yín tẹ̀ ń bọ̀ wá, tẹ̀ ń sáré bọ̀, tẹ̀ wá wọnú mọ́ṣáláṣí? Ẹ́ ìyá, kí ló dé tẹ̀ ṣí orílẹ̀ báyìí, tẹ̀ wá sáwọn tẹ̀ tún múra báyìí? Ṣé mo pé màlẹ́kà yóò ọlọ́mọdé ó jìnnà sí wa? Wálé, kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ṣe rí mọ́mí mi, wọ́n fi kádàrá mi, wọ́n fi ṣògùn owó.
Tani?
Mọ́mí mi, wọ́n fi kádàrá mi, wọ́n fi ṣògùn owó.
Wálé, ní ìwọ tó jẹ́ wípé bó ti jẹ́ pé nǹkan ṣo lòun wá sí mọ́ṣáláṣí lọ́dún, òun wá náà tòun ti bẹ́ẹ̀ náà ó wà ní rí ẹ mọ́. Ìwọ ọmọ mùsùlùmí òdodo, ó wá fi mọ́ṣáláṣí lẹ̀, ó wá ẹ́ nígbà tí pé ìṣe olóhun ẹ̀ ṣe tó lóhun, ẹ máa máa ṣe gáì káàkiri àdúgbò, ẹ máa máa bọ́ ṣòkòtò bẹ̀bẹ̀rẹ̀ sídìí, ẹ máa máa ṣe kíní, ẹ máa ní ẹ̀ ṣe kíní.
Daddy mi ni wọ́n fi kádàrá mi, wọ́n fi ṣòkìkí.
Òkìkí bíi báwo?
Wọ́n wá fẹ́ pa mí.
Àwọn ò lè pa yín, ẹnìkan ò lè pààyàn, Ọlọ́run lọ́ba tí ń pààyàn. Ọlọ́run ní yukhriju layla fi nahari wa yukhriju nahara fi layli. Ọlọ́ba tó wá ń yọ òru bọ́ sínú ọ̀sán, tó ń yọ ọ̀sán bọ́ sóru, ọba tó wá ń ṣe bẹ́ẹ̀, òun lọ́ba tí ń pààyàn, tí ń yèèyàn. Ya hayyu innal hayya ya hayyu yuhyil mauta ya hayyu ya qayyumu birahmatika astaghithu. Albarka Nabi Muhammad. Ikú kankan ò ní ṣe yín. Bá mi wáṣọ fún wọn. Báyìí kò ro kò torí màlẹ́kà bẹ́ẹ̀ ṣe sáwọ́ lẹ́sìn, àwọn màlẹ́kà yóò bí lànì, torí ní ilé Ọlọ́run àwọn màlẹ́kà wà ń bẹ̀ ni ní gbogbo ìgbà dínú dáhìmẹ̀ tó wọ́n sì tijú wa ni tí wọ́n níbi ṣe pé fún nítorí pé ìbẹ̀rù Ọlọ́run tẹ́gun yín fi sáwọlé Ọlọ́run wa. Ṣàánú wa fún ọmọ mùsùlùmí. Óyá, óyá, óyá. Ní ṣe yín. Kókó ní ṣe yín. Ẹ̀mí yóò gùn lọ́lá nẹ́bì, lọ́lá Shehu Tijani, lọ́lá àwọn ẹni re, lọ́lá Sheriff Abdulmajid, lọ́lá bàbá wa Shehu náà Sheriff Abdullatif Abdulmajid, ọlá Shehu Ibrahima. Ọlọ́run yóò wọlá nẹ́bì Muhammad, Ọlọ́run yóò wọlá nẹ́bì Muhammad, Ọlọ́run yóò wọlá nẹ́bì Muhammad. Gbogbo àwọn ẹni èṣù pátá, Ọlọ́run yóò bá wa sọ ète wọn di asán. Ọlọ́run yóò bá wa sọ ète wọn di asán. Àwọn òbí wa náà, Ọlọ́run bá wa fún wọn lọ́kàn balẹ̀. Àyà àti bàbá yẹn, Ọlọ́run fún wọn lọ́kàn balẹ̀, Ọlọ́run fún wọn lọ́kàn balẹ̀, mú èròǹgbà burúkú kúrò lẹ́mìí wọn. Ọláyà nẹ́bì Muhammad. Ọlọ́run yóò wọlá ọ̀rọ̀ ẹ̀ nínú Alukurani tó sọ wípé nǹkan mi fi àti kọ̀lílàtí gálàbátì kẹsìrátà bí ìdínìlá. Ọlọ́run ní mélòó mélòó ni àwọn ogun tó ṣe pé ogun ńlá tó dẹ̀ jẹ́ pé ogun kékeré ó borí àwọn ogun ńlá. Ọba tó ṣe bẹ́ẹ̀ fún ànẹ́bí Muhammad tó fi pa ànẹ́bí lé, Allahu galibu ala amrihi walakinna akthara nasi la ya'lamun. Ẹ̀yà tẹ́wọ̀ yín, tẹ́wọ̀ yín. Bismillahir Rahmanir rahim. Allahumma inna nas'aluka ya Allah, ya Allah, ya Allah, ya Allah, ya Aliyu, ya Azimu, ya Halimu, anta rabbi wa ana hasibi wa ana rabbu rabbi wa ni'ma hasibi, tẹ̀sí mọ́tà ṣe wọ́n tán láti rọ́yìn. Ẹ má dàníyàn.
Ọlọ́run kejì ọ, ẹ̀yin èèyàn ṣọ́yẹ̀ yín, ayélujára ẹ̀bẹ̀rọ. Ibi ẹ̀dá fojú wọn sí ni ó ìwẹ̀ ẹ̀dá máa yẹ gbóná. Ẹni bá ń kérora ayé abáke, Wọ́n tún ṣe yẹ̀gẹ̀dẹ̀ ibi ẹ̀dá fojú sí nìyí o. Ojú la rí, ayé ń bẹ níkùn, ojú la rí, kọ̀rọ̀ ń bẹ láyé, afẹ́fẹ́ ò máa fẹ́ gbígbóná, báfẹ́fẹ́ bá wá fẹ́ gbígbóná o, ayé yẹn fura.